Èmi, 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 èmi nìkan ló yé, àlóyé mi yéké, kò lè yẹ nìkankan. Èmi, èmi nìkan ló yé o. Èmi ló yẹ. A kì í mọ̀ọ́rọ̀ bí ẹlẹ́jọ́. Èmi ló yẹ. A kì máa ń gbọ́n tó èmi lónìí o. Èmi ló yẹ. Báyìí ni wọ́n ṣe nǹkan mi o. Èmi ló yẹ. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà. Èmi ló yẹ. Ìyẹn á sọ pé yẹn ń pa ntòtò. Èmi ló yẹ. Ẹ má dá mi lẹ́kun. Èmi ló yẹ. Ó yé mi yéké, ó yé mi jù yín lọ. Èmi ló yẹ. Èmi nìkan ò ló yé o. Èmi nìkan ò ló mọ̀. Bí gbàrọ̀ mi ṣe dẹ́lẹ́rù o. Bá ṣe gbé gàrí dání tọmọ ewúrẹ́ ń jó. Bá ṣe léṣu sílẹ̀ o. Tí pàǹdọ̀rọ̀ jálù. Bóyá ẹlẹ́ni o abẹ́ni. Èmi ló yẹ, èmi ló mọ̀, ẹ bá farabalẹ̀ gbọ́ tẹnu ẹ̀gá. Kẹ́ tó sọ pé ó ń pa tètè ẹnu. Èmi, èmi.
Ẹ pẹ̀lẹ́ Mr. Adisa, ẹ tún jọ mí lójújù sá. Mi ìrírú yín pé méjì rí láyé yìí.
Ẹ wo tọ̀mí wá, ẹjọ́ ẹ má bẹ̀rù sá, máa wọlé lọ tí ẹ
Tọ̀mí wá jókòó. Kí ló dé ní kò wọlé?
Mo wò pé àgbàlagbà ló ń sọ̀rọ̀.
Àgbàlagbà kan tó wá wà bí tó ń ṣe nǹkan tí ò yẹ kọ́mọdé ṣe ń kọ́. Sọmọdé tó wà bí ò ní kẹ́kọ̀ọ́. Jókòó ẹ, ṣé fóònù ẹ ṣiṣẹ́? Fídíò ẹ ń kọ́, fídíò orí fóònù ẹ tó ṣiṣẹ́ dáadáa. Máa rìkọ́ọ̀dù gbogbo nǹkan tá à ń ṣe bí. Tó bá lè snap kó snap kó gbé sórí Instagram gbà.
Wo Ọlọ́run ní kúrú làákàyè. Ó máa ń fi ń kẹ́kọ̀ọ́ ní jẹ́ kọ́mọ yẹn fi kẹ́kọ̀ọ́. Ẹ wo tí bá ní mo rí yín pé méjì rí, mo tara mi jẹ gẹ́gẹ́ bí n ṣe sọ ni. Kí èèyàn má ṣe nǹkan kó lè máa purọ́ mọ́ rẹ̀ pé òun lòún ṣe, òun lòún ṣe. Ẹjọ́ tá a bá rẹ́ni tó jí irinṣẹ́ wa tá à ń wá tá a bá rí nǹkan. Ẹ̀jẹ̀ yẹn ń yà ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n. Ọdún wọn máa mú nǹkan fún yín lágòdì o. Àwọn àbúrò yín, àwọn ìyàwó yín, wọn máa mẹ́pà àbíkan ra ráìsì wa. Bódẹ̀ tó owó díẹ̀ díẹ̀ wọ́n máa fún yín lágòdì. Kí lẹ rò? Nǹkan ṣe wọ́n o. Nǹkan ṣe wọ́n o. Ṣùgbọ́n àwa tá a wà ń bì, ajẹ́dá kan tí ìdóògùn olóògùn mọ́ ògùn. Bó ti wọ́n mọ, àìjẹ́ ògùn olóògùn. Owó tẹ́ ẹ dá fún mi pé ká fi ra irinṣẹ́ wa tá a fi yọ búlọ́ọ̀kù. Ọkú ẹ̀yẹ gbà owó yẹn ni 300,000 tẹ́ ẹ kó fún wa pé ká fi ra ẹ̀rọ mi ò ní. Ẹ madam, ẹ gba owó yìí kẹ́ fi bá mi tọ́jú ìyá ẹ̀. Nǹkan ṣe wọ́n o, nǹkan ṣe gan o. Ẹ lè má mọ̀ o, wọ́n sì kì gan o.
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe wọ́n?
Ẹni ò mọ̀ pàrọ̀ ẹ̀ ṣe wọ́n.
Ẹ wò ó, ẹ wò ó, wọ́n lè dàgbà lóòótọ́, àmọ́ téèyàn ò bá mọ̀ kò mọ̀ ni. Irú kí lorúkọ àìsàn tó ń ṣe wọ́n? Torí àtàárọ̀ lẹ ti ń sọ gbogbo ẹ̀, lẹ ń sọ gbogbo ẹ̀, ìtí òye wa pọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ, ìtó yé mi jù rè.
Ṣé mo pé tóbìnrin mi bá bímọ àbí sí ní a máa ṣe wọ́n, á dẹ̀ máa rán wọn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tọkùnrin sọ mí wò á máa ṣe wọ́n, á dẹ̀ ti máa sọ wò tipẹ́. Tó yẹ yín ẹ̀ẹ̀kan fura ni o. Bí ó ti máa rọdún wọ́n rọdún wọ́n.
Ó dàbí bàbá yín sínú yàbí.
Kí ni mo sọ fún?
Bí táwọn ọmọ yín yá wèrè. So ṣe èmi yá wèrè àbí?
Síbẹ̀ rí tẹ́lẹ̀ kó tẹ́lẹ̀ máa dùn yẹn, ẹ̀yin náà fura. Ẹ wà lára ẹ̀ sẹ́. Ẹ wà lára ẹ̀.
Èmi wèrè. Èmi tí ọkọ tí wọ́n wèrè. Èmi ló fẹ́ wèrè.
Ọ̀dà kí ló ṣe ń bí mi?
Ẹ ṣe ẹ ṣe
Ẹ ti tì mí mọ́lẹ̀. Ta ló sì mọ́lẹ̀?
Ẹ má bínú. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ ojú òde sí.
Tó yẹ kẹ́yìn lẹ́nu ọ̀rọ̀.
Èmi ló pẹ̀ wèrè o.
Tó yẹ kẹ́yìn lẹ́nu ọ̀rọ̀.
Ìwọ dẹ́ wà bẹ́ẹ̀ yóò pẹ̀ mí wèrè.
Tí n bá ro bí inú ṣe ń bí mi ni. Tí ò bá jẹ́ bọ́lá òun ṣe ń pin ni, kó lọ jẹ́ pé àbúrò mi lẹ́gẹ́ ni, ṣé màá lajú lè máa wò yín báyìí? Màá ti gbé yín sọ̀lẹ̀ lójú ọmọ yín. Ẹ dójú tì wá náà. Ẹ gbà wá lójú jẹ́. Èmi àti yín ti jọ lọ síbì kan rí tẹ yẹ̀yẹ́ mi níbẹ̀.
Ẹ lè promise mi pé ẹ ò ní ṣerú nǹkan báyìí mọ́. Kí ni ìtumọ̀ eléyìí sìn?
Ẹ tó wọ́n bọ́ ṣe ṣe.
Odindi machine, odindi machine tó fi ń yọ búlọ̀kù. Odindi, báwo lẹ́yìn ṣe tú? Ṣé spirit lẹ fi tú ni àbáwọn òṣìṣẹ́ wo lẹ pè tí wọ́n wá tú kúrò ń bẹ̀tẹ̀ fi sọ pé ẹ̀yin lẹ jí? Ìgbà wo lẹ ráyè jí? Èmi àti yín jọ wà ní ìgbà wo lẹ jí? Nǹkan ṣe yín lóòótọ́ o. Tó bá wá jẹ́ ìbọn ni wọ́n mú tí wọ́n yìn fún yín lórí, tẹ́ ẹ kú dànù, kí lè rè wá nínú ẹbí? Àbí kí lẹ́yìn gogogogo fẹ́ géènì fúnra yín gbà tẹ́ bá kú tán?
Kò lè yé ẹ, èmi ló yé ṣá.
Èmi ló yé náà ni. Èmi ló yé náà ni.
Mo sọ̀rọ̀ ètò.
Èmi ló yé.
Fún yín lórí ẹlẹ́yin ló yé.
Èmi ló yé yìí náà ni.
Màmá.
Èmi ló yé ni.
Màmá.
Màmá tọ̀mí wá.
Màmá.
Àbí màmá Tọ́lá.
Ẹ wo, ṣe yé mi ni mà.
Ó ti yé yìí náà.
Ó ṣe yé mi.
Ó ti yé.
Ìgbà tí wọ́n sọ wípé kò lè yé wa yẹn, ó ní ọpọlọ tèmi fúnra mi ṣe sọjí. Ẹ jọ ₦50,000 yẹn rẹ. Ẹ ṣe, ẹ ṣe, kò ní bàjẹ́ fún yín. Ìgbàgbọ́ tẹ nínú mi kò ní dí bàjẹ́.
Àmín.
Àní sunkún lórí wọn.
Àmín, àmín o.
Àbẹ́gbọ́.
Àmín.
Mo fẹ́ lo owó yìí fún nǹkan kan.
Fún Irú nǹkan wo?
Ohun tó wúlò fún ohun tó wà nílẹ̀ náà ni. Tẹ́lẹ̀ yóò bá kà máa yọnu ilé ìkùn kó lè balance.
Lóòótọ́ ni tẹ́nìyẹn sọ tó mú.
Ọ̀tọ̀ ni wọ́n sọ, ọ̀tọ̀ ni wọ́n sọ, ọwọ́ àyè wà lára wọn yẹn ká tọ́jú wọn lóòótọ́. Mo fẹ́ lo owó yìí. Èmi mọ babaláwo ni o tó máa tọ́jú yín o. Nǹkan ṣe yín lóòótọ́ o. Nǹkan wà lára yín lóòótọ́. Nǹkan wà lára yín lóòótọ́. Tá a bá dẹ̀ jáde sí yín bá ti máa wò rè. Èmi mọ babaláwo.
Ẹ̀wọ̀n lórí ẹ̀ pàtó yẹn.
Mi gbọ́. Mọ babaláwo. Màá nà yín. Màá nà yín. Màá nà yín. Màá nà yín.
Tó bá kó 300,000 lọ, ẹbí lónìí. Èmi ló ní ẹ̀kú 50.
Ṣé bẹ́ẹ̀ bí ni wọ́n bá ní Wọ́n ní nǹkan kan ń ṣe.
Èmi ló ní kó fún 50.
Màá nà yín. Màá nà yín. Ayé ń ṣe yín.
Wọ́n ní nǹkan kan ń ṣe yín.
Báwo 50
Wọ́n ní nǹkan kan ṣe yín. Kí ló dé?
Ayé ń ṣe yín.
Nǹkan ṣe yín òtún fún
Mo ti gbọ́.
Ṣé mo ṣe
Màá gbé yín wọlé. Ayé wọlé.
Ẹ má gbé
Ẹgbà, ẹgbà, ẹgbà. Owó ẹbí, ẹgbà, ẹgbà, owó ẹbí, owó ẹbí nìyẹn. Eléyìí máa fi tọ́jú yín ni. Tó ṣe Yẹ!
Màá gbà.
Mo rò pé nǹkan ṣe yìí.
Ok, ṣé ẹ sìn ṣé 50,000 ni màá wá rí ni tí màá sọ pé ẹ mo purọ́ mọ́ra mi o, mo ti ké ìyá tí mo ti jẹ gan-an ó ti lé ní 10 million. Ah, èmi ò rò pé kí ni lè ṣe o, mi ò rò pé lè work o, kò lè work, kò lè work, kò lè work. Ìjẹ ìyàjọ lè lọ láti 50,000 máa rí 30,000 lẹ́nu wá ní ìgbé géèmù mi. Nígbà yẹn máa bá lọ gbẹ́ bá 20,000, 50,000 nílé. It work like that. Hello, sir. Ṣé wà lé? Ẹ ṣe gan. Ẹ má bínú sáà o. Fún ìgbà àkọ́kọ́ mi ò believe yín o. Gbogbo bẹ́ẹ̀ ni kì í ṣe mo ṣe ìyà tó ti jẹ mí ó ju ìyà 50 million lọ. Owó tí mo rí just 50,000. Ẹ jọ, ṣé 50,000 máa fi là? Mo kọ́ mọ́ra mi, ó dá mi lójú, mo kọ́ mọ́ra mi, ó dọ̀rọ̀ ọlọ́pàá, ó di wàhálà, ó di embarrassment, orúkọ ti bàjẹ́. Síbẹ̀síbẹ̀ 50,000 péré mo rí. Ẹ jọ, ṣé ẹni máa jókòó sí? Owó tí àwọn ẹbí mi dá fún oní blọọkù 300,000. Ẹsikísà, tí n bá gbà yẹn gan máa ṣoríire tí wàá fi ṣí ṣọ́ọ̀bù kékeré. Ẹ jọ, èmi kò yé mi mọ́ o. Ṣé nígbà tí wọ́n bá yìnbọn pa mí?
Mo ń bọ̀ ní sí sùúrù. Ọ̀sọ́pọ́pọ́ ní sáwọ́ ọ̀sọ́pọ́pọ́ kùtùkùtù ní sáwọ́ òwúrọ̀. Adébáfẹ́jì ogbè wọn ní kejì ògbórúbọ èjì ògbórúbọ ẹbọ fún ẹbọ dà ẹbọ ẹ̀ lọ tààrà sọ́dọ̀ Olúwa Àjàgùnmọ̀lẹ̀ tí sàlákòóso.
Ìfẹ́ mọ́ fún
Nǹkan kan náà ní í jáde lórí ọ̀rọ̀ rẹ̀. Wo arákùnrin, nígbà ọba ya ọ́ là ó lù ó lówó lọ́wọ́.
Mo mọ ẹbí fọkànlá mi pé ẹ tó máa yọ náà nìyẹn.
Ọ́ là ó lù, fọkàn rẹ̀ balẹ̀.
Ẹ wo bí bàbá, Ẹ jọ, ẹ ṣe oògùn owó fún mi. Òótọ́ mi kéde ìyá ẹ ti tó, ẹ ṣe oògùn owó fún mi.
Oògùn owó?
Ọ̀sọ̀gẹ́rí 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 kí ni?
Oògùn owó ọ̀rọ̀run.
Yes. How are you? Yóò sí mi ò ṣe eré kí mo lè ṣe fún.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mò ń kọ́ṣẹ́ fashion designer lọ́wọ́ ni àwọn parents mi ti kú.
Ee, sorry o.
Iṣẹ́ sá. So láti ìgbà yẹn kò sẹ́nì kankan àfọlọ́hún. Mo ti wá kọ́ tán báyìí, ó wá kun owó tí màá fi ra machine. Owó yẹn ni mo wá káàkiri tí òun ṣe wá báyìí sá. Kẹjọ kẹjọ náà mi.
Fẹ́ ra machine. Ẹ lọ ṣiṣẹ́ kó fi rówó ra machine.
Machine tí mo bá rà yẹn náà ni mo máa fi ṣiṣẹ́ tí màá fi rówó sá.
Ok, o wá bẹ́ẹ̀ ṣiṣẹ́ kankan rárá. Ṣé mo lè advise ẹ?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ ò ṣe lọ bá àwọn bíríkìlà kó lọ bá wọn ṣiṣẹ́. Àwọn iṣẹ́ pọ̀ ní site, tó bá lọ bá àwọn bíríkìlà wọ́n máa fún ẹ lówó gidi, wàá rí tùjọ, wàá fi ṣiṣẹ́. Tàbí kó lọ ṣe ọmọ ọ̀dọ̀ àwọn ọlọ́kà. Yá, kò sí nǹkan tójú òréré, wàá tuwó jọ ń bẹ̀, wàá fi ra machine. Ẹ wo àwa náà mọ nǹkan tó ti wá rí, so gbìyànjú ṣùgbọ́n tí wọn náà bá rọ́ yẹn wàá lè mọ bó ṣe máa ná. Ṣùgbọ́n má bínú.
Mo fi ń ṣẹlẹ̀ yá. Mo ti káàkiri, mi ò rí sá. Ọ̀dọ́ yín náà ní ìgbẹ́kẹ̀lé mi wà. Ìgbẹ́kẹ̀lé yóò ní já sásán sá, ìjọ nítorí Ọlọ́run sá.
Ẹ jọ, kí ló dé tẹ máa ń fọ lọ́n kọ́yàn lọ́rùn? Ọ̀rọ̀ tí ò kan lọ́rùn wọn bá rárá. Ẹ jẹ́ fẹ́ fi kọ́yàn lọ́rùn, ẹ máa fọ́ kọ́ lọ́rùn kù. Jọ, kí ló kan lọ́n lórí ipò ní kí n ra machine fún ẹ? Mo gbẹ́ mọ̀ràn pé kó lọ ṣiṣẹ́. Jọ, kí ni tọ́lọ́run tó fi ń kọ́ mi lọ́rùn bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí ò kan lọ́rùn rárá ni, má wulẹ̀ ṣòpò pọ̀ lọ́rùn sí. Ṣó ti gbọ́? Ẹ káàbọ̀.
Bí màá lọ sá.
Mo ti bẹ́ẹ̀ sọ tipẹ́tipẹ́.
Ìjọ sá, ìṣàánú mi, jọ, ìjọ, ìjọ nítorí Ọlọ́run sá. Ẹni àmọ́ ọ̀sẹ̀ bá ní nínú ẹjọ́ ẹ fún mi, ẹjọ́.
Tí a fẹ́ pé tí bá dọ̀tí ẹ̀, ó máa bí ẹ torí wàyà létí lápá òun ni ẹ. Mi ò dẹ̀ kí n sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì ni mo yọ̀ǹda ẹ. Ẹ káàbọ̀.
Kí ni dé sá?
Ìrọ̀ má dìde tẹ́lẹ̀ kò sùn síbi iṣẹ́ mọ̀ pé lẹ́yìn ni.
Ṣùgbọ́n kí ló dé tẹ̀yìn èèyàn fi máa ń lówó tẹ́ẹ̀ kí fi ń ṣàánú àwọn èèyàn rárá?
Máa gbọ́ tí o fagún wa.
Fúsàrí àti gbówó ẹdẹ o. Fúsàrí àti gbówó ẹdẹ o. Fúsàrí àti gbówó ẹdẹ o.
Ẹ̀yin ajé, dúpẹ́.
Ó mà káàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Gẹ́gẹ́ bó ti mọ̀ pé àsìkò tó gbowó ti tó.
Ó sì mọ̀ pé tó bá ti gbowó náà tán, ó tún ní nǹkan tó máa ń gbà.
Bẹ́ẹ̀ ni. Ó yá! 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 Ó yá!
Ẹ kí mo fẹ́ ṣe báyìí, ẹ kí mo fẹ́ ṣe báyìí.
Ẹ̀yin sọ gbọ́ mi, kádàrá rẹ̀ ò ṣògùn owó, kádàrá rẹ̀ ò ṣògùn owó. Sórí ọ̀rọ̀ tí mo bá ọ sọ náà ní kò tẹpá mọ́ o. Bọ́pẹ́ bọ́yá ọ pàdé aláàánú yóò fún ọ lówó ńláńlá. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, o máa parọ́ mọ́ra rẹ. Ọ òdodo ọ̀rọ̀ mo sọ, máa parọ́ mọ́ra rẹ.
Èlò ni wọ́n gbà ẹ́?
Ọmọ kejì, owó kí lọ rẹ fún mi. Ó gbà ọba yá òun fún ara ẹ báyìí ló wàá fi kankan dúpẹ́ lọ́wọ́ níwájú rẹ̀ kí àwọn sọ fún ọ.
Ṣé kí n kú máa lọlé? Tó bá ti ṣe tán bí àkẹsẹ̀ tí wàá máa padà sí mítìn wa.
Má bínú torí Ọlọ́run. Bá ti tún nǹkan sìn, a máa ń ṣe mítìn ta. Mo gbọ́dọ̀ lọ láti pa yanjú ọ̀rọ̀ yìí. Má bínú.
Ẹ dáhùn.
Mo ń bọ̀ má bínú, má bínú, má bínú. Kí lè ṣe pàtó lórí ọ̀rọ̀ yìí? Kò Kó lè máa wù mí kó máa kàn máa parọ́ mọ́ra wọn káàkiri gbogbo àdúgbò. Kí ló dé? Kí lè ṣe gangan? Ẹ sọ fún mi.
Èmi ìjókòó, èmi náà jáde lórí ọ̀rọ̀ ẹ̀ nígbà tí mi ò ń ṣàròbó, mo mọ ohun tí mò ń ṣe, gbogbo ibi tí mò ń dé pátá lórí ọ̀rọ̀ ẹ̀ fún àdúrà. Ohun tó ń sọ fún mi náà ni pé àdúrà ni kí n tẹra mọ́, pé kí n dẹ̀ ṣe sùúrù.
Sùúrù àǹtí mi, sùúrù. Ẹ wo, èmi máa sọ fún yín, ọmọ ìyá ọmọ bàbá ni wá, ní ìdílé máa wò yín báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú ẹni tó lè wò ṣùṣù tó parọ́ mọ́ra ẹ̀ tó wá nà níta gbangba tẹ́jẹ̀ bò bẹ́yẹn. Ẹjọ́ tó bá jí lọ́jọ́ kan lóru tó wá mú àdá tó fi ṣá olódì yín. Ẹjọ́, mo nídìí yín o, especially èmi ọmọ èmi mo tẹ̀lé yín, ṣé mi ò lè gbà yín mọ̀ràn ni? Fi wọ́n sílẹ̀, ẹ máa bá sí yín lọ, ṣé dandan ni?
Irú ìmọ̀ràn wo ló fún mi? Irú wọn kí n fi ọkọ àárọ̀ mi sílẹ̀ tí mo bímọ fún, níbo ni mo fẹ́ gbà? Kí ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀? Èyí ni wo ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní rìn sí? Ọlọ́run má jẹ́ rírú ẹ̀. Ẹ̀jọ̀, ṣé n tó fẹ́ bá mi sọ nìyẹn tó ṣe wọ́ mi wáta tó lè sọ nulẹ̀? Kí ló wà náà?
Ó tó nítorí o, àǹtí mi, ṣe ti ẹ̀rí tó bọ́ta yìí, tí ẹ bá sọ̀rọ̀ lójú ẹ̀ kílẹ̀ tó ṣú, á tó 300 èèyàn tó máa gbọ́ só bẹ́tà kí èèyàn lọ rédíò Nàìjíríà ó lọ pariwo ara ẹ̀ síta tí wọ́n á sọ lójú ẹ̀. Ẹ wá tí mi, ẹ ru ọ̀rọ̀ tí mo sọ fún yín.
Ọmọ tí a ní mo ti tó lè jí tó ìmọ̀ràn tó mú wáyẹ̀ ò ṣe àrẹ. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ kó fún mi ní tó fẹ́.
Dédé ni wọ́n ẹ̀rí àrùn.
Ẹ̀yin dà tọ̀mí wá tọ́lá ẹ kẹ́rù bọ́dẹ jàre.
Mọ́mì, wọ́n wí fún mi mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ibo lẹ́ ń lọ pẹ̀lú gbogbo àwọn ẹrù yìí?
Èmi ń bá tèmi lọ nìyẹn.
Sùúrù lẹ̀ bá ṣe.
Ah, èmi ń bá tèmi lọ ni, alùbàtà kò ń darìn ẹ́, Ọlọ́run má jẹ́ ń dárùn.
Àwọn wọ̀nyí wọ́n ti dàgbà débi pé kẹ́ máa kó wọn káàkiri, sùúrù lẹ̀ bá ṣe.
Kí ló dé tí wàhálà wa pọ̀ tó yìí? Èmi ò lè lajú mi lẹ̀ kí jẹ́ kí bàbá wọn ba ayé wọn jẹ́. Mò ń kó nǹkan mi lọ, èmi náà ń lọ nìyẹn. Kí ló dé tí wàhálà pọ̀ tó yìí? Ah!
Ìbò mọ́mì, sùúrù lẹ̀ máa ṣe, kò sí nǹkan tàdúrà ṣe tì í.
Àdúrà, mo ti gbàdúrà gbàdúrà, mo ti gbàdúrà, mo ti gbàwẹ̀ gbàwẹ̀, ọ́sà pàápàá ti mú mi lórí wípé kó lè dáwọ́ gbogbo ohun tó ṣe ìdúró, ṣùgbọ́n kọ̀rọ̀kọ́sọ̀ lára ọmọ ìyá ẹ̀jẹ̀ ńṣe ló tún peléke sí èmi kọ́.
Ẹ̀yin náà ẹ kó báàgì pọ̀.
Kí wọ́n fi wọ́n lẹ̀ síbí, Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀yin ò mọ nǹkan tó jù tèmi máa ń rí nínú ilé pẹ̀lú bàbá wọn ni. Kò ṣe ẹ̀dìgbà tí bá bẹ̀rẹ̀ sí ní gbàgbó tí mò ń ròyìn kiri ni. Lẹ́ni tó jẹ́ pé tá a bá jókòó sínú ilé báyìí, á máa sọ pé kí ló dé tí gbogbo àdúgbò tó dákẹ́ rọ́rọ́ tí ò sí wàhálà tí wọ́n ti ẹ̀ fàjọgbọ̀n nínú àdúgbò yìí rárá, bó ṣe máa ṣe tó máa garùn láti inú ilé nìyẹn. Èmi ṣé kí n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kó dìgbà tí ó bá tún lọ ṣe nǹkan kan tó wá tọ́ka sọ́mọ mi, tó lọ́mọ mi kọ́ wá lu ọmọ mi kọ́ dáná sun, àbẹ́mi gangan ló sọ pé èmi ni mo mú nǹkan tó ń wá? Ọlọ́run ò ní jẹ́ kó tó dì bẹ́ẹ̀. Efele mo kẹ́rù mi.
Ṣùgbọ́n mọ́mì, sùúrù náà lè máa ṣe. Àbí ẹ̀yin ti gbàgbé Yorùbá kan tó sọ wípé ikú wa àjọkú, àwẹ̀ wa àjọpá ní máa ní sùúrù.
Ẹ̀yin náà jọ lọ kú kẹjọ lọ gbàwẹ̀ ẹ fẹ́ ẹ bọ́ lẹ̀ jàre.
Mọ́mì, ẹ bá má ṣe báyìí kẹ́ ẹ.
ẹ pẹ́
Ẹ wọ́n wá ń kẹ́. Mọ́mì.
Èmi nìkan ló yẹ o. Èmi ló yẹ. A kì í mọ̀rọ̀ bí ẹlẹ́jọ́. Èmi ló yẹ. A kì máa ikú tó èmi lónìí o ẹ́. Báyìí ni wọ́n ṣe nǹkan mi o. Èmi ló yẹ. Yẹ ò dẹ̀kan bàbá ẹnì kọ̀ọ̀kan. Èmi ló yẹ. Èmi ló yẹ o, èmi ló yẹ. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gá.
Ṣé ọ̀rọ̀ ọmọ kan mo mú wá bá wọn? Ẹ rán mi sí wọn yìí jíṣẹ́.
Bàbá roko.
Ndò ní òde.
Bí wọn ò bá dé lónìí, dájúdájú wọn ò dé lọ́la.
Ọlá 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 yóò dín ní pẹ́ jù báyìí Ọlọ́run.
Ẹ lè ẹ rán mi sí wọn, ẹ rán mi sí bàbá.
Kí n sọ fún ọ.
Ń jíṣẹ́ fún wọn.
Ọmọ wa kan ní àbúrò mi Àdìsá. Àdìsá ni jẹ́jẹ́ ní máa lọ kí báyẹn jà, kì í dẹ̀ mójútó sẹ́ rẹ̀. Kódà iṣẹ́ tí ń wá èmi gan jẹ́ kanú ẹ̀ tí ń bá wá sẹ́ka, tí ń dààmú, tí ń lọ, tí ń bọ̀. Àfi bó ṣe bẹ̀rẹ̀ gan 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 kọ̀ wá yí à. Gbogbo mọ̀ràn wọn gbà wá, wọ́n ní a mọ̀ lọ sí ọgbà wèrè tí wọ́n ti ń wo wèrè.
Àṣírí bíi wèrè ọ̀rọ̀ rẹ̀ dáńgbà míì, ṣùgbọ́n ẹ wò n tó burú tí í ṣe bí wọ́n bá wọlé alájà mẹ́fà ń bẹ̀rù ní ìsìn kò sí ń bẹ̀ o, ó lè kó lòun káàkiri tó ń wò ètò tó ń yà wá lẹ́nu gan-an.
Ẹ àjọ̀nú ni wọ́n fojú kàn ọ́n, kódà àjọ̀nú olójú mẹ́fà ni, olórí mẹ́ta ojú mẹ́fà.
Lájànú tó
Bẹ́ẹ̀ ni, tí wọn ò bá tí ì débi tí wọn ò ti lù wọ́n pa kò ní padà lẹ́yìn wọn.
Àti dáhùn.
Àfi kẹ́ má fi jẹ́ fara.
Wọ́n ti ń lù lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, wọ́n ti ń lù lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ wò bóyá kẹ́ lọ́ máa ná pọ̀ sílẹ̀ tẹ́ bá tètè ṣe.
Tí bàbá ọba bá rí bàbá kíákíá kí la lè ṣe sí.
Ẹ agbénibà mi ò ṣe fún wọn, kódà bí wọn ò ṣe èmi ò ṣe.
O ti mọ tí wọ́n ṣe fún.
Ẹ mọ́tò tí bá bá kẹ́ra wọn ni wọ́n ní bí ìbá sí lé mo tún bẹ lẹ́kùlé.
Ìwọ lẹ kò lé rẹ̀ Bàbá dáadáa ń bàbá rẹ̀ inú níìsín àbálé ọ̀gá lè ṣe, ṣùgbọ́n bá ń sọ fún àtẹ̀kùlé àtìlé ni ẹ bá pàwọ́ pọ̀ wọ́n má lọ rò lu pa sọ́jà o.
Ilé kùlé bàbá. Apá àwọn olúmọ̀lẹ́ ń kà.
Bá a níṣẹ́ fún ọ ní gbogbo iye tí ọba sì tàn wá àti tàn àìsàn ẹ jọ ẹ dákun ẹ dákun àlejò yóò.
Kò ní síṣòro, ìyá àwọn kan lèmi kan ṣe lọ́wọ́.
Ní bí gbogbo nǹkan ṣe dáa lẹ́la àti àpọ̀ àti ń retí ẹ pẹ̀lẹ́.
Ìgbà tí mo fẹ́ máa bọ̀ wọ́n gbé àwọn ilé fún mi. Ṣẹ́rí méjèèjì yìí ni wọ́n máa lò lálẹ́ yìí. Eléyìí wọn ò ní mú tán. Èyí tó bá kù ńbẹ̀ wọ́n á mix ẹ̀ mọ́ ilé ìyẹn lọ́la. Ṣé wá rí lè wọ́n máa mú tán ni.
Lálẹ́.
Pátápátá kò ní kù kankan torí àwọn ewé ẹ̀ wọ́n léwé kínní ni wọ́n dárúkọ ẹ̀mí mọ́. So wọ́n wá ní ọjọ́ mẹ́ta mẹ́ta ni kó má kọjá ọjọ́ mẹ́ta mẹ́ta. Wọ́n nítorí kan tẹ́ ṣàlàyé fún àwọn pé bó ṣe le tó kẹ́ẹ̀dẹ̀ pé àwọn.
Àmúlálẹ̀ àmúlọ́la àwa tó máa mú jọ́ mẹ́ta jọ́ mẹ́ta.
Ilé ẹ̀kan náà.
Òní adúpẹ́ lọ́dọ̀ wọn, wọ́n ṣe wọ́n kó àgbálẹ̀ wa o tí wọ́n dà fún ọ.
Ilé ló sọ pé máa mú tẹ́ wọn ní mi lè tẹ́ àbí.
Ọmọ mú yìí náà lè ilé máa mú. Àtòlẹ̀ bẹ́ẹ̀ ẹni ló fi sọ̀rọ̀ bó o ṣe fílẹ̀ wọ́n fílẹ̀ bẹ́ẹ̀. Lọ́mọ ìlú mọ̀ mú lọ sọ́lẹ̀ ní èdè lọ. Sọ̀rọ̀ àbúrò tí wọ́n fẹ́ fi tọ́jú ẹ̀gbẹ́ rẹ̀ ni a kó dé, báwo ni ó ṣe lò Àdìsá.
Ẹ jọ ẹ sọ nítorí nǹkan tẹ́ ṣe ní kí n wá bí gangan ẹ jọ.
Ṣé yóò tó pé ọ̀sí àbí kí ló ń sọ yìí? Ọ̀rọ̀ Àdìsá ò tó pé ọ̀sí tọ́ba gbogbo wa lójú jẹ́ tán.
Bàbá kò bí mi lórúkọ jẹ́.
Ó kú kàrẹ̀ jẹ́.
Olúkálùkù lórúkọ tiẹ̀. Ṣé ìgbà tán léèyàn kan sọ pé òun ló tó parọ́ mọ́ rẹ̀ pé òun jalè káàkiri, ṣé mi náà wá mú ni?
Ó bà wá lójú jẹ́ o, ó bà wá lójú jẹ́ o, ó bà wá lójú jẹ́ o, kò bà wá lójú jẹ́, èmi rán sẹ́nu ọgbọ́n ò ládàá tí ó fi lò ó lọ pé wá làárọ̀ bí ẹ ń rọ àgbo sí lẹ́nu ni àbí ó gbé lọ́ba pé kó lò.
Ìtorí tiẹ̀ lẹ́sẹ̀ wá kó gbélé sílẹ̀. Bàbá tọ̀mí wọ́n ò ní lò ó àfi tí n bá ti lẹ́gbọ́n mi. Àjọ ń ríra lójoojúmọ́ ni ẹ̀kọ̀ọ̀kan lẹ́yìn ríra kò ní lò ó.
Dáńsọ̀ fún ọ.
Kò sí ní lè ṣe kò lè lò ó. Ẹ lè jẹ́ ká fowó sí i bí a ká jọ bẹ́ẹ̀tì kò ní lò ó.
Ẹ̀sìn gba gbogbo nǹkan dànù lọ́wọ́ wa. Àfọ̀sẹ́ ló yẹ ká mú lọ báyìí. Èèyàn fẹ́ ló gbé mu yóò sì.
Ohun tó ń ṣe ẹ̀gbọ́n mi Àdìsá àfọ̀ṣẹ́ ti kọjá ẹ̀ kò lè ràn.
Gbẹtugbẹtu náà.
Gbẹtugbẹtu. Ṣé gbẹtugbẹtu tẹ̀sán ẹ̀ ṣó strong ju àfọ̀ṣẹ́ lọ?
Ìjọba kan náà kàn fẹ́ rí. Yóò mú yàn ṣe tó fẹ́ ṣe.
Wọ́n bá ti jẹ́ bákan náà kò lè ṣiṣẹ́ fún wọn. Kódà ibi tèmi mọ̀ tó burú dé, tó bá dáná àdògán tí wọ́n bá gbé orí wọn sínú iná kò lè jó wọn mọ́. Ẹ wo ẹ má jẹ tọ̀ yín jẹ.
Kí ló tó fẹ́ ṣe báyìí?
Ẹ ṣe ayé ti dayé ọ̀làjú. Ẹ yọ̀ǹda ìfẹ́ mi. Ẹ yọ̀ǹda ìfẹ́ mi mọ̀nà tí màá gbà láti jẹ́ kí n tó ń ṣe wálẹ̀ lára ẹ̀. Gbogbo ọ̀nà tí mo bá mọ̀ tí mo lè fi jẹ́ kára wọn balẹ̀ kára wọn yá ó ní kẹ́ yọ̀ǹda wọn fún mi.
Ọba ti sọ fún mi.
Mo ti sọ tipẹ́ ẹ̀gbọ́n tèmi.
Mo yọ̀ǹda fún rí i pé ara rẹ̀ yá kọ́mọ́ bá a lójú jẹ́ mọ́. N tí mo fẹ́ sọ fún mi.
Mo ti kọ́ lọ́wọ́ mo gbọ́ ẹ jọ̀ọ́ mo fẹ́ rí yín náà.
Mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi ṣe. Mo ní di ₦220,000 lálẹ́ ìsàrọ̀ ọ̀la.
Kí ló fẹ́ ṣe?
Kí ló tẹ̀ bí mi léèrè nǹkan tí mo fẹ́ fowó ṣe níbi tí mo dàgbà dé?
Mi ò lè bí ọ.
Ẹ lè bí mi o, kí ni mi ò lè fowó ṣe?
Láàbò ìfàjáde. Mo mà dára o. Àwọn alárùn ló kó sí fámìlì wa.
Kí lẹ rí?
Àìsàn tí ń ṣèwọ́ gan ju ti ẹni tá à ń ṣàgbo fún lọ.
Torí pé mo ní kẹ́ ẹ fún mi ní 20,000 naira.
Wọ́n fẹ́ lo 220,000. Òní mo wá ní ìsìn láàárọ̀ là. Mò ń dáwó ni, mò ń pọ́n kànga ni.
Kẹ́mi fúnra mi mọ̀ ẹ lówó.
Ojú mi lọ́rùn ọmọ wa.
Ilẹ̀ fámílì ọwọ́ yín ló wà o.
Èmi ń dálẹ̀ ta.
Ẹ̀ ń ta o.
Èmi ń dálẹ̀ ta. Ṣé torí ìlú mi gbé gbèsè wá bá mi? Èmi ọ̀tá lẹ́yìn o, ilẹ̀ yín wà ń bẹ̀. Kẹ́ni.
Mo wọn ní ìdíje.
Èmi má bẹ̀ mí o lè rí kọ́bọ̀ lọ́wọ́ mi. Àwọn bẹ̀ mí nítorí 220. Ṣé bó ní mọ̀ ń talẹ̀? Ìwọ náà lọ ta.
Ẹ jọ 220 ni mo.
À ń sọ̀rọ̀ ẹ̀gbẹ́ ẹ̀ tó dọ́gbọ́n ya wèrè. Ìwọ tó fi tiẹ̀ bọ̀ wo tó bá mú tẹ̀wọ́ náà yọ ọmọ yòókù rẹ̀ kẹ́ ẹ lè jọ gbádùn.
Ẹ jọ.
Nítorí owó ọ̀dà mo fẹ́ ṣe ni.
Mo ní ìdí 220.
Rí i pé lálẹ́ ẹgbẹ́ ẹ̀ máa gbòòrò ìwọ náà sì mú un bẹ̀. Tó bá dọ̀tún lẹ wá ẹ ti gbádùn.
Kò sí wàhálà, ẹ má dààmú ara yín. Àlẹ́ mi ní ìdí 220 yẹn. Túnjí!
Sáà.
Túnjí! Ẹ̀jọ̀ bá mi mú kọ̀ọ̀kan wá jọ, mo fẹ́ mú nú àgbo tó gbé wá yìí. Ó lè jẹ́ kó jẹ́ méjì torí wọn náà máa mú bẹ̀.
Ọmọ tèmi ò ya wèrè.
Ẹni tó bá dẹ̀ kún lé àlè fún òun náà mú kí gbogbo àjọ mú àgbo papọ̀.
Kí ló ẹ Àdìsá la ṣe fún wọn á ní pé ọfẹ́.
Bàbá níbi ò bá gba owó kúrò mímì ní lọ.
Báyìí ah, kí ló dé? Ó dẹ̀ sílẹ̀ kò jẹ́ ah, kí ló dé? Kí ló dé? Kí ló fẹ́?
Mo ti ń ronú ọjọ́ tó máa jẹ́. Mo ń plan lọ́kàn mi pé ìgbà wo ni mo lè fi sí. Mo ń wò lọ́tún lọ́sì pé ìgbó máa dá lé ní àbíkò ní dá lé. Mo ti wá rò ó dáadáa. Mo ti wò pé èmi kankan lọ́kàn tí mo lè ṣe. Tí ì bá ṣe lé ní kò lè work.
Kí ló ṣẹlẹ̀ sẹ́? Kí ló tara àwọn eléyìí?
Ìpinnu tí mo nínú gangan fún yín máa ṣe lé ní. Bẹ́ẹ̀ni.
Kí ni mo ṣe? Kí ni gbogbo eléyìí tó sọ yìí?
Ẹ lọ ṣe yín ṣe ní ká. Ẹ̀yin ṣe yín dọ́kítọ̀. Ẹ ṣe kẹ sí fún ọmọ ẹ̀.
Ikú àkúwárapá. Ẹ o. Ikú àkúyọyọ. Gbàjámọ̀. Ló jẹ́ àfiwé gbàjámọ̀ o. Bẹ́ẹ̀ ni. Àfàìsíwí fojoojúmọ́ fẹ́ yín kẹ́kẹ́. Wèrè náà fi ní ìwé ọjà rẹ̀. Ìkúnjú òsùn.
Mi ò lè work, kò lè work, kò lè work. Tó máa lọ fagídí fún wọn lábẹ́rẹ́ tó lọ gbòdì lára wọn kọ́, àbí tó lọ bà wọ́n lẹ́sẹ̀ jẹ́. Kí n fẹ́ ṣe o.
Báwo ni pẹ̀lẹ́? Àbá má ṣe yọ ọrùn tọ̀rọ̀ lómi dé. Kò ṣe. Báwo wá ní ọ̀rọ̀ skul tiẹ̀ báyìí?
Wọ́n ní tí bá ti ní 5 credits pé mo wọlé school.
Mẹ́ta ló ní, mẹ́ta ló ní. Mo kàn náwó dànù ni. Lákòókò kò sí wọlé ní ọdún. Mẹ́ta ní sí aṣọ ní Aṣọ ní bí àlùbọ́sà yẹ lójú ó ṣàkójú.
Wá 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 gbé wá gbé wá gbé.
Mẹ́ta ló ní. Ọmọ tó fọ́ ni kò tó ní English kò ní maths. Aṣọ ní bí àlùbọ́sà yẹ lójọ. Àbọ̀ ó sọ fún mi pé ó ń bọ̀.
Kí ìṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín kó tó di pé máa wá sọ́dọ̀ yín. Ẹ dé nìyẹn jáde mú kiri wá, mú kiri wá jáde. Mo fi nǹkan lẹ̀ tí ì mọ bó ṣe jẹ́ ẹ̀dẹ̀ kan déédéé gbé. Ẹ̀dẹ̀ kan déédéé sí mú nǹkan.
Gan-an ṣẹ́gun mú nǹkan lè gbà lọ́wọ́ mi. Bó ṣe wà ó lè rà wọ́n fún ẹ ní. Mo mú.
A máa jà o.
Máa wọ̀ kí ló yí
A máa ẹ jẹ́ ẹ ń tẹ̀ ọ́ kiri kiri ẹ̀jẹ̀ mú ẹ̀jẹ̀.
Ṣe kí ló ṣẹlẹ̀? Wà á máa bá yín jà o.
Ṣẹ́gun kí ló Kí ló dé ṣe báyìí?
Máa bá yín jà o.
Ṣé mo bá kan lọ́wọ́ ẹ̀sìn ni?
Ó dà, kò sí wàhálà. Mo tiẹ̀ mọ̀ yín dáadáa, mo mọ̀ yín dáadáa. Màá gbé nǹkan sílẹ̀ ẹ̀ wá mú láì ṣe pé mo ní kẹ́ ẹ ṣe àbí kẹ́ ẹ mú ẹ wá mú. Ẹ ò tó bẹ́ẹ̀.
Èmi ò tó bẹ́ẹ̀.
Ẹ ò tó bẹ́ẹ̀.
Èmi ò tó bẹ́ẹ̀. Ọmọ akẹ́mi lọ́ba lè ní ẹ̀. Ọmọ akẹ́mi lọ́ba lè.
Wọ́n ìwọ fún mi lómi, fún mi lómi ẹ̀kọ́ jọ, fún mi lómi ẹ̀kọ́ yẹn. Bá gbómi ẹ̀. Ok. Gbọ́ tó fún mi lómi, fún mi lómi, kò sí wàhálà. Máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀.
After 2 years mo ti mo juice bẹ̀rẹ̀.
Kò sí wàhálà.
Wọ́n fún wọn náà ni o lè fowó ẹ̀ rà.
Ẹ máa ṣe tọ̀dọ̀.
O lè fowó ẹ̀ rà.
Ẹ máa ṣe tiyín, màá tó ṣe tọ̀dọ̀ mi.
O lè fowó ẹ̀ rà. Ẹ ní èrò ní èrò ní alẹ́.
Mo fowó mi rà, mi ò fowó mi rà. Tó ti yé yín sìn, ẹ máa ṣe tiyín lọ. Mo gbélé, ẹ tí jẹ́ kí n mọ, ẹ tí mọ tó wà bẹ́ẹ̀, ẹ tí mọ bó ṣe jẹ́, ẹ kò tún lánàá ẹ̀jẹ̀ ìjà ẹ̀.
Oyè àti ẹ̀jẹ̀ lọ sùkúl lóra fún èyí wá fowó ẹ̀rà juice tí ó jẹ tẹ́tẹ́ ni.
Mi ò ṣoríire débi àbí? Àbí? Sí wàhálà, no problem. Ọ̀rọ̀ ilẹ̀ wa ni mo wá bá yín sọ. Ọ̀rọ̀ ilẹ̀ fámìlì tó wà lọ́lọ́ ṣògo. Àwọn kan ti wá ọ, àmọ́rọ̀ tó ń sọ.
Ṣé àwọn ewu?
Mi ò mú ẹ filẹ̀, ẹ kúkú mú.
Báwo ni báwo ni ẹ bẹ̀rẹ̀ pẹ́sẹ̀ kan lọ́wọ́ ẹ̀ ẹnu mi ń rùn ló ṣe lè mú ká àwọn kùtù mọ́ mú ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹnu tèmi ń rùn.
Bẹ́ẹ̀.
Ẹnu tèmi ń rùn.
Bẹ́ẹ̀.
Ṣẹ́gun proud.
Ó ti yé mi.
Ṣẹ́gun proud.
Ó ti yé mi. Ẹ sí wàhálà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Alpha. Ṣó débẹ̀?
For the past 2 years mi ò mọ juice.
Ẹ tí ì mọ̀. Ó ikú bẹ́ẹ̀ díẹ̀ o.
Ẹ onílẹ̀ mo sọ̀rọ̀ lẹ́rẹ̀ kan.
Ó náà mo ṣe sọ. Mo wá rí yín fún ọ̀rọ̀ ilẹ̀ mọ̀lẹ́bí ni tó wà ní Ọlọ́nṣogo. Lọ́lọ́nṣogo. Wọ́n ṣà ń sọ̀rọ̀ bákan bákan. Àwọn tó dẹ̀ sọ ọ̀rọ̀ wọn ò tí ì yé mi ni mo á fẹ́ bi yín léèrè pé kí ni ká ṣe sí i.
Olúwa rẹ̀ nílẹ̀.
Àtẹ̀kùn ẹ̀ ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀ toró fi ìdílé sọ̀rọ̀ sórí òkun.
Ọ̀sẹ̀ mo bá jù sí.
Èwo ni tẹ́yìn ń wí? Títẹ̀wó lẹ́ ń wí? Títáyé.
Ọkùnrin làdá.
Ó ti yé mi. Kí ni ká ṣe lórí ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá mi parí òwe yìí. Wọ́n níbi tá a fẹ́ gbin obì sí.
Obì ò bẹ̀.
Obì ti lálẹ́ wù ń bẹ̀. Mò ń gbọ́ yín lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀. Ẹ jọ̀ọ́ bá parí orin wọ́n ní. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi ò ní yàn sí. Èmi ò ní yàn sí. Kirigbé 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 kirigbẹ̀. Èmi la níyì ni mo fi àdàgbẹ́ ètò rọ̀ sí. Ẹsẹ̀ mi jọ pílò. Yéèbà.
Áfíríkà fẹ́.
Ẹ̀ à kọ́ńtínẹ̀tì fẹ̀yìn náà. Àgbáyé fẹ̀yìn gan. Ẹ pẹ̀lẹ́. Hello. Jẹnẹrétọ̀ kan wọ́n hanrun ni o. Kíni? Ànigẹ́ nìkan àná wọn ọ̀run ni wọ́n ti ń sùn o. Ibi tẹ́yìn bá wà, ẹ tètè máa bọ̀, èmi ti ṣe tèmi o. Ẹ tètè máa bọ̀ ń sìn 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 sìn. Irọ́ ni gbogbo ọrùn tẹ́ ń gbọ́ yẹn, tẹ́ ń gbọ́ bíi pé jẹnẹrétọ̀ ń dún, irọ́ ni. Ó máa jí sí o. Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tọ́lúwá.
Sáà.
Máa bọ̀ jọ. Jọ, kí lórúkọ wúmà tí ó wà ní junction yín bíi tó ń ta ọtí?
Ojú ẹ̀, ojú ẹ̀, ojú ẹ̀.
Wojú ẹ̀, jọ jẹ́ kájọ débẹ̀. Jájọ débẹ̀, jájọ débẹ̀. Má mú nǹkan kan, má wọ̀, máa tí ìwọ nìṣó. Jájọ débẹ̀. Pẹ̀lẹ́, àbẹ́lẹ̀ mi wà lé.
Rárá sà.
Ta ló sọ mí? Ta ló sọ? Ta ló sọ mí? Ọ̀. Kílódé? Ẹ ta ló wà bí?
Ìdààmú ìwé iṣẹ́ ni ẹ sọ mi lọ́kọ̀ lọ́kọ̀ sí.
Ẹ wò bọ̀dá, ẹni sùúrù, ẹni sùúrù.
Ta ló wà bí?
Wọ́n ní láti so yín.
Wọ́n fún mi.
Fún kí ni?
Ṣé wọ́n yà wèrè ni?
Yóò fi kálẹ̀ ìyá wèrè ọba bẹ́tà.
Ta ló wà bí? Ẹ̀yin dọ́tọ̀ ẹ̀ dọ̀ kí ni ìtẹ̀sọ̀ mi lọ? Ṣé ẹ̀ kò mọ̀ yà wèrè ni?
Ẹ ya wèrè sá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a kàn ní láti fún yín ní àwọn treatment kọ̀ọ̀kan ni sá.
Ẹ má fẹ́ mi lábẹ́rẹ́ wèrè o. Ẹ má kí lè jẹ́ pé wàsárò kí ló ń ṣe mí? Dọ́tọ̀ ọ̀rẹ́ ẹ máa gbọ́ kẹ́lẹ́ mọ̀ kí mi ò ya wèrè. Aṣọ blue lè wọ̀, shirt long sleeve, ẹni tẹ́lì, ẹni rọ àgbọ̀.
Ẹ má tú wọn lẹ̀ o.
Báyọ̀ tí a bá fún lábẹ́rẹ́ wèrè wàhálà ló wá o. Lásán dájú wa ni o. Ẹbí lè lásán dájú wa ni o. Báyọ̀ ló jẹ́ bí mo sọ sukú ẹ̀ bá tó wà tó lọ sukú o.
Ìgbà tí mo kéré ni ẹ má dá wọn.
Dọ́tọ̀ tẹ́ bá tọ́ ọba kò mi ẹ̀rẹ̀ wọ́n dára pẹ̀ kò sọ́ra pọ̀ mi mo ṣe wáyé o. Ètè yín rẹ̀ dìdí ẹ̀ àbí ẹ lágo bẹ́ẹ̀ tí gold lórí ẹ̀ ẹ mọ sẹ́tọ̀ sàní wọ́n fọ́ mi sí mi la dókítà mi ò yá wèrè. Ẹ̀dẹ̀ ìlókùnà pọ̀tù, ẹ̀dẹ̀ ìlókùnà pọ̀sì, ẹ̀dẹ̀ ìlẹ́sẹ̀ lókùnlẹ́sẹ̀ méjèèjì lẹ́tọ̀ tí mo wọ́ brown ẹ̀ fi kọ́ṣẹ́ sí lára mi ò yá wèrè. N tó ń ṣe ní èmi ló yé kọ́ṣẹ́ tó ń tó. Oh God, dókítà jẹ́ tú mi, ẹ jẹ́ tú mi, ẹ má fún mi lábẹ́rẹ́ wèrè o.
Ẹ sà, ẹ ya wèrè sà. Ẹ fún mi ní few minutes, mo ń bọ̀ sà. Mo ń padà bọ̀.
Ẹ bèrè kọ́ṣẹ́ máa dá inú dókítà, dókítà, ẹ bèrè kọ́ṣẹ́ máa dá inú. Ẹ máa bá ọmọ mi jẹ́ o, ẹ má tú mi o, mi ò yá wèrè o.
Ẹ lè rí.
Okay.
Mr. Adébáyọ̀, reason tí mo fi ní kẹ́rí mi ni pé ṣe rí ẹ̀gbọ́n yín tó wà lórí bẹ́ẹ̀dì yẹn. Kò sí nǹkan tó ṣe wọn medically, a ti ṣe gbogbo treatment ẹ̀ka ṣe fún wọn, wọn ò ya wèrè bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n ya wèrè yẹn.
Ẹ dókítà, ṣe ẹ̀rù bí àwa náà mọ̀ pé wọ́n ìyá wèrè, gbogbo wa pátápátá la mọ̀, ṣùgbọ́n tán ti ń hùwà tó ti ń jọ ti wèrè, gbogbo ìwà tó ń hù pátápátá bíi ti wèrè ni, bíi kí wọ́n máa lọ káwọn èèyàn máa pariwo, kí wọ́n máa dá sí nǹkan tí ò kàn wọ́n, àbí kí wọ́n láwọn ṣe nǹkan tí wọ́n ò ṣe. Tó ń gbogbo ẹ̀ pátápátá ní gbogbo mọ̀lẹ́bí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, èmi ni last born family, èmi mo kéré jù, ṣùgbọ́n èmi mo ráyè àti dúró tì wọ́n. Òun la ṣe dá ọgbọ́n tá a dá yẹn tẹ́ fi rí pé wọ́n bára wọn bí. Tá a bá ṣe bẹ́ẹ̀, kó má lọ kọjá nǹkan tá a rò.
Mo understand the plight yín, ẹ̀yin náà try láti understand èmi. Ṣe rí nǹkan tó kàn ní pé ká sit wọn down, ká bá wọn sọ̀rọ̀ amicably. Ṣe ẹ understand? Ọkàn need counseling ní ká kàn ẹ ti understand nǹkan tí mo ń try láti sọ, because bí wọ́n ṣe ń sọ èmi lóye, èmi lóye, èmi lóye yẹn, wọ́n máa ní reason tó fi ń sọ bẹ́ẹ̀ náà. So mo dey believe pé tá bá sit wọn down, wọ́n máa rí nǹkan kan sọ.
Ẹ rò bẹ́ẹ̀, tẹ́ bá cancel bọ̀dá mi, bọ̀dá Àdìsá, wọn lè change. Ẹ̀yin ní kẹ́ ẹ rò nǹkan tó máa work. Tẹ́ bá fìpó máa work, fine, bọ́ ẹ bá mi rò ọ̀rọ̀ wọn ti sú wa.
Of course, ó máa work, ṣe to understand. Wọ́n máa lọ tún wọn sìn. So tẹ́ bá ti wá débẹ̀, yín méjèèjì kẹ́ wá rí mi.
Ẹ ṣé gan, thank you very much.
Yeah.
Adíbáfọ́ Olúkòso làlúbàmbí ọmọ arígbọ́ta ṣẹ́gun ńgbà tí ń bẹ láàrin ọ̀tá jẹ́ kí làrìrá fi sẹ́tẹ̀ igba ọ̀tá làrìrá fi sẹ́tẹ̀ igba ọ̀tá ǹjẹ́ kí làrìrá fi sẹ́tẹ̀ igba ọ̀tá làrìrá fi sẹ́tẹ̀ igba ọ̀tá. Asáré ká mo dí ọmọ olúgbé o, asáré ká mo dí ọmọ olúgbé o, mo lò sàdúdú tí dámọ ní gìrì lọ́gẹ̀jọ́. Njọ́ mẹ́kẹ́ bá fojú kan dígí, njọ́ náà ní pẹ́lẹ́dà rẹ̀ pàdé. Wá wá lọ́dẹ ilé ayé gbóríyì ọdẹ ọ̀run ti bọ́dà lọ́dẹ bá méjì gbọ̀nà. Àgbàbínú àgbàfọ̀ sọ́fà adífáfúnyẹ ìyá àgbègbò tó lóun orókè gbẹ́tì tẹ̀dó. Ìwó ilé onídẹrẹ́ Ìbàdàn nílé àwòdì ìbàrìbá ilé àti òro àjàgbá yìí ń tẹkùn. Òkú kì í palẹ̀ oko mọ́sìgìdì pọ̀nà dà àbámọ́dá ò ní dá tiẹ̀ ọmọ sí ọ̀sẹ̀ tura ò ní dá tiẹ̀ ọmọ gbà. Ojú ni mo mú wòran kankan ilé awo, gìgìrì ẹsẹ̀ ni mo mú rìnà kàtà ló tún fẹ̀ àdágbé ládá lẹ́nu àgbùngbẹ́ ńlẹ́jọ́ gàgbọ́n.
Bí igúnnugún bá jẹ bọ́tá, àjọ ọgbá. Bákàlàmọ̀gbó bá jẹ bọ́tá, àjọ àwọ̀ ẹ̀. Àjà ló sàátọ̀ lẹ́yìn. Pírí lọ́tà yí àgbàrọ̀ wẹ̀yìn. Ó ti dò yígíyigì ọ̀tá nú omi. Ó ti kọ́ta jẹ. Ọ̀tá ò ní fi ọ́ ṣe kankan.
Àṣẹ.
Ipa ọ̀tá ò ní ká ọ.
Àṣẹ.
Ipa wọn ní wọn ìkagi oko. Ipa àtẹlẹsẹ̀ kì í kálẹ̀. Ọ̀dàgbòdì wọ́n rán òdì wọ́n rán dàgbò. Sojú ògìrì sákọ́là ń jẹ sùn àmọ́dún sojú ẹ̀mú lásìkò alágbẹ̀dẹ. Nǹkan kan ò ní sí ọ.
Àṣẹ.
Gbogbo ẹ̀ ń bá ti dojú bí kọ́ ibi ọmọ bá wọn ni.
Àṣẹ bàbá.
Ọ̀ya Báyọ̀, máa jẹ máa jẹ máa jẹ máa jẹ. O ti kọ́ta mi. Àdó rẹ ti gbádùn mi. O ti do yigiyigi ọ̀tá nú omi, ọ̀tá kan ò ní pa ọ́.
Àṣẹ.
Mọ̀kàn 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 sí. O tún bá wọn ń dà yẹn wò. Ọ̀dà. Ìjẹkújẹ ìṣèṣù ní kankan. Ẹ̀yà mọ́wọ́ ẹ̀ wá. Kárí. Bí tá a wí ládé. Àwọn ọmọ ẹni wọ́n bá ń jẹ́rìí ògùn wò lára rẹ̀. Wọ́n yọ̀ lẹ́nu. Má jẹ́ ọ yọ̀ lẹ́nu. Èmi tó ń wò yìí, wọn ò bá tì rí. Lẹ́yìn tó o ti wẹ wíwẹ̀, o sín sínsín, ọjẹ jíjẹ, omu mímu. Inú tèmi náà ò ní dùn bí wọn ò bá jẹ́rìí ògùn wò lára rẹ̀. Wọ́n ó yìnbọn sí ọ. Kò sí nǹkan kan tí ó sí ọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lẹ́yìn ọmọ yìí. Ẹ pẹ̀lẹ́. Ọ̀ya. Ẹ bá ń jẹ́rìí ògùn lára ẹ̀. Ọ̀ya jẹ́rìí ẹ̀. Àwọn ti kú. Báyọ̀, má jẹ́ ọyọ́ lẹ́nu. Àbákẹ́ o, ǹdẹ́lẹ̀ ìtàkùn ara gbè ní gbàgbé dìde òkìkà ìdùbúlẹ̀ kó kú. Ǹdẹ́ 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 lẹ̀ rọra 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 pẹ̀lẹ́, nǹkan kan ò ní sí ọ pẹ̀lẹ́. Èmi náà ni èmi ni. Àyìnà òkìkà ìdùbúlẹ̀ kó kú. Bọ́kẹ́ bá yọ abọ́nà wá ànàmú tọ́ga. Ǹdẹ́ dìde ǹdẹ́ ǹdẹ́ kárí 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 farabalẹ̀ farabalẹ̀ gbójú òkè sórí mi, èmi náà ni náà ni. Káàbọ̀. Ìwọ́dà ìwọ́dà ni ìwọ́dà. Báyọ̀.
Bàbá.
Ọyọ́ lẹ́nu. Má jẹ́ ọyọ́ lẹ́nu. Fọkàn ẹ balẹ̀. O rí báyìí. Lẹ́yìn tó ti mú múmu, tó jẹ jíjẹ, tó sínsínsín, tó sì wẹ wíwẹ̀, o ti dànjànú sójà báyìí. Gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fi rin rọ ò lè sí ọ ní nǹkan kan. Ìjẹkújẹ ìpèsè. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Bá ọ bá wá ṣe tán àti lọ ibi tó fẹ́ lọ báyìí, ò lè lọ. Sórí àwọn tí wọ́n yìnbọn sí ọ, tí wọ́n fìdí lélẹ̀ tí wọ́n kú kó tó di pé mo jí wọn padà, iṣẹ́ ń bẹ lára wọn ni. Ó rí i pé tó o bá wò bọ́n wọn, aṣọ pupa ń bẹ lẹ́nu ẹ̀. Èyí tó túmọ̀ sí wípé béèyàn bá tiẹ̀ lọ rí fọ̀rọ̀ rẹ wẹ́lọ̀, tó lọ rí róban, tó ṣàgùn sára àbọ̀n, bó ti wulẹ̀ kí bọn náà lágbára tó, tó bá dojú bọn nǹkan, ìbọn ó tì díjò yọ pa olúwa ẹ̀ dànù ni. O ti do yigiyigi ọ̀tá nù mí, ọmọ yí gbirigbiri sí ẹ lọ́rùn ni. Apá èkúté ilé ìkáwùsà, apá àwọn ni wọ́n ìkagi oko, apá yìí ò ní ká ọ. O wàá rí báyìí, lọ́ọ́ rí fọkàn rẹ balẹ̀. Gbogbo tí wọ́n bá fi rin sí pátá kò lè pa ọ́.
Àti ìbọn òyìnbó AK-47.
Èwo náà ń pè ní bèbò?
Ṣé kí ni wọ́n ṣe bí èwo? Mẹ́bìrin náà ni. Ògún lálágbẹ̀dẹ àkọ́kọ́ tọrọ rìn àti téèbó lò àti táwa ń lò nílẹ̀ yìí, Ògún lọ́rọ̀ gbogbo ẹ̀. Gbogbo tí wọ́n bá fi rin rọ kò sí tí ó fi bù ọ́ lọ́gbẹ́ irọ́ ni. Ọgbọ́n fọkàn rẹ balẹ̀, ó gbóríkì ìyá mi ni. Àfijọ́ àdàbà tí í jẹ láàrin òrùfọ́, àfijọ́ ẹyẹ tí í jẹ́ gbangba oko, àárín ẹbí mi. Ká lọ wá lọ rí wọṣọ, wá lọ rí wọṣọ ẹ̀ lọ rí wọṣọ.
Èmi ló yẹ o, èmi ló yẹ. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà. Ẹ á sọ pé yẹ ń pa tòótọ́. Ẹ má dá mi
Sọ fún mi. Ojú wa ń bí. Mo á ní kí n sáré yẹ kí n tó lọ.
Ẹ ìgbà tó ti ṣàlàyé fún mi pé dandan gbọ́dọ̀ lọ lé mi. Ẹ I'll be stupid tí màá lè wà ń bí nígbà tó máa lọ.
That's good of you.
Padà Ọlọ́run máa lọ rí.
All right.
Gbogbo nǹkan ológun kàkà kan náà. Ojú ń ro wá o. Ṣùgbọ́n àfi Ọlọ́run sìn ẹ́ náà ni. Torí bá a ṣe ń gbọ́rọ̀ yín bẹ̀rẹ̀ àfi sùúrù.
Ah, well, kò sí báyìí fẹ́ ṣe, we have to do it.
Of course. Ah, ah. O ti mí ìsìn ọkọ ẹ̀ already. Kí ló ń ṣe ẹ́?
Oh, come on, sweetheart. Come on. Ó gbọ́dọ̀ bí ìtọ́kọ ẹ̀. Come on.
Kí ló ń bá wí?
Take it easy, huh?
Kò sẹ́ni tó máa jẹ́ tójú òní o. Ọ̀sán á lọ rí àbọ̀ rí.
Sweetie, ó mọ̀ ẹ́ pé ọmọ tuntun ni kì í ṣàkópa jẹ́. Okay? And you know, tí n bá ṣe ń lọ, mo máa ń padà dé. I will surely go for this war and I will come back. Hmm? I will win the war for Nigeria first, then for my lovely wife. Hmm? Don't worry. Hmm?
Tọ́mọ ewúrẹ́ jọ bá ṣe léṣu sílẹ̀ o, tí pàdọ̀rọ̀ jà bóyá eléni o abẹ́ni. Èmi ló yẹ, èmi ló mọ̀, ẹ bá farabalẹ̀ gbọ́ tẹnu ẹ̀gá. Ẹ tó sọ kó pàtẹ́tẹ́ ẹnu. Èmi, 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 èmi nìkan ló yẹ, àlóyé mi yéké, kò lè yẹ nìkankan. Èmi, èmi nìkan ló yẹ o. Èmi ló yẹ. A kì í mọ̀ọ́rọ̀ bí ẹlẹ́jọ́. A kì máa yí kan tó èmi lónìí o ẹ́. Báyìí ni wọ́n ṣe nǹkan mi o. Ìyẹn ò dẹ̀ kan bàbá ẹnì kankan. Èmi ló yẹ o, èmi ló yẹ. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà. Ìyẹn á sọ pé yẹn ń pa tòótọ́. Ẹ má dá mi lẹ́kun. Ó yé mi yéké, ó yé mi jù yín lọ. Bí mo bẹ́lẹ̀.
Oúnjẹ máa tó ready like.
Ǹjẹ́ o tiẹ̀ ń gbúrò bàbá yìí, ọkọ ẹ̀?
Of course, ó sì pè mí níjẹta.
Ọkọ ẹ̀ pè é ní ìjẹta?
Bẹ́ẹ̀ni.
Níbi social ní àlàáfíà ló ń wà. Òtítọ́ ohun tá a need náà nìyẹn. Torí ó ṣẹ̀ mí, mi kàn fẹ́ sọ̀rọ̀ ni. Mo ti ń pe ọkọ ẹ̀ ń sìn yìí láti bí 2 weeks ní kò gbágó mi. Agbẹ́tì ẹ̀, agbẹ́tì ìyàwó ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Tẹnitẹni àkísà níta tán.
Uncle Kìkì, kò rí bẹ́ẹ̀. Ó possible pé ìgbà tẹ́ ẹ̀ ń pè yẹn, ó lè wà lórí field. Ẹ dẹ̀ mọ̀ pé kò possible kó gbé fóònù. Ṣé gbọ́, ẹ má bínú.
Ọ̀dẹ̀ rí òtún rí yẹn sọ.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lè gbébọn at the same time kó tún gbé fóònù.
Kó má lọ ṣúta rẹ̀.
Adéláyọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín Jésù.
Báwo ló ń kókùn nílé ìwọ nìkan?
Of course.
Àyè méjì náà lẹ́wà lé. Ìwọ àtọlọ́hun.
Yeah, bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe, ó fẹ́ yẹ́yìn màmá ẹ̀ padà. Wèrè owó yún lọ́wọ́ ni, ó lówó lọ́wọ́. Mo wá fẹ́ lọ pẹ̀lú àwọn èèyàn kan, àwọn obìnrin náà tó máa tẹ̀lé mi lọ àtàwọn ọkùnrin bá máa lọ. Ṣé wàá kófin yẹn kàn fi ní nice time jáde Ṣé wàá lọ?
Kò sí problem. Ọjọ́ wo lẹ pé party náà?
Ọjọ́ Friday. Jẹ́ kí n sọ kíní kan fún ọ ní láti dọ́ọ̀là ara yìí. Sórí tọmọkùnrin yẹn lè lọ́dọ̀ ẹ̀ kò jàdúrà lọ, kọ́lọ́n bá wa ṣọ́ lọ, kó dẹ̀ bá wa ṣọ́ bọ̀. Lágbára Ọlọ́run, borogini ẹdìyẹn ń toko ìmọ̀ bọ̀ Adéláyọ̀.
Kò sí problem. Ẹ jẹ́ kí n sáré check oúnjẹ ẹ lè lọ sí ẹ má lè láti dúró jẹun ṣe.
Ó fẹ́ jẹ́ kí n fẹ́ lélẹ̀.
Ẹ máa dúró jẹun jàre, mò ń bọ̀.
Oúnjẹ ṣá. Wáì tí mò ń mú ìtiwà ó.
Irọ́.
Èyí ni ìròyìn tó dé sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Mr Latin TV. Ajẹ́nifújà Tèmítọ́pẹ́ ni oníròyìn yín. Ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó inú ìwé ìròyìn náà. Ìjọba àpapọ̀ ṣe ìlérí láti kó bílíọ̀nù 6 sí ẹ̀ka ààbò orílẹ̀-èdè yìí. Págà orílẹ̀-èdè pàdánù ọmọ ogun 78 nígbà tí wọ́n kọjú àwọn ọmọ ogun ajàmámàlà. Ètò ẹ̀kọ́ yóò tún gbéwúra sí i lórílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ ká gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba orílẹ̀-èdè yìí ṣèlérí láti kó bílíọ̀nù 6 sí ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ yìí wáyé láti ẹnu ọ̀gágun Rasaki níbi tí ó ti tẹ́wọ́ gba àwọn ọmọ ogun tuntun sí ẹ̀kọ́ ológun. Kò dín ní ọmọ ogun 98 tí wọ́n fẹ̀mí ṣòfò nígbà tí àwọn ikọ̀ àwọn ọmọ ogun ajàmámàlà kọlù wọ́n.
Àwọn àmì.
Tí wọ́n sì pa wọ́n. Nǹkan ò ṣẹnure fún àwọn jagunjagun orílẹ̀-èdè nígbà tí àwọn ikọ̀ ajàmámàlà yìí kọlù wọ́n.
Ẹ̀lú mọ́mi tó sìn. Ṣé àwọn news? Ẹ gbọ́n nǹkan tó ló ṣẹlẹ̀ ní gbogbo àwọn sójà tó lọ sójú ogun ló ti kú. Lékè dẹ tẹ̀lé wọn lọ, só lékè ti kú náà nìyẹn. Orí mi ò, ayé mi ò, ayé mi, ayé mi ò, lékè ti kú o. Ayé mi, ayé mi, ayé mi, lékè ti kú. Orí mi ò, owó jóná.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ jẹ́ kí mi máa lọ tèmi.
Ṣé gan-an kò lè fi rú ẹ̀ gbà ó.
Ikú yóò ṣe dá o. Fún àwọn ọ̀gá sójà lọ́wọ́ lọ́sọ̀ pọ̀ máa ràn mí lọ́wọ́ táwọn bá dá ọmọ ara mi jẹ́ fún mi.
Ẹ wo, tí kú bá máa pààyàn kò ní sọ fẹ́nì kankan. Gbogbo aládágbádá kú, gbogbo wa là ń lọ, gbogbo wa là ń lọ. Ìwọ mo ní bá sọ̀rọ̀ o, nǹkan tó ṣẹlẹ̀ báwo ti ṣẹlẹ̀ nù, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, má fẹ́ kún ṣe rẹ̀ léṣe látànà látànà. Ah!
Àló ti tó arábìnrin yìí. Mo sọ fún ẹ, mo ní kó dákẹ́ ẹkún sísun. See it as an act of God. Àmúwá Ọlọ́run ni. Ọ̀dọ́ kò sẹ́ni tó lè ṣe. Wọn ló ní kángun kángun. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kéèyàn sunkún látàárọ̀ dalẹ́ lójoojúmọ́, lọ́sẹ̀, lóṣù, lọ́dún. That cannot bring him back to life again. Ọlọ́mọ pé bí iṣẹ́ ẹ̀ ló lọ tírú ẹ̀ fi ṣẹlẹ̀. Ṣáà lè sọ wípé torí pé jàǹbá kan máa wà bẹ́ẹ̀ kó má lọ fi iṣẹ́ rẹ̀. Iṣẹ́ tó ti gba iṣẹ́ yẹn ló ti bìlí pé ibi tó bá já sí ó já sí. Ọlọ́run á wá wo ọlá pé bí iṣẹ́ ẹ̀ ló lọ yẹn, kì í ṣe pé bóyá ó rìnrìn ìranu lọ. Ọlọ́run á wo ọlá ẹ̀, á bojú wẹ̀yìn láti wá dúró tìwọ̀ tó jẹ́ ìyàwó ẹ̀, àní rírú ẹ̀ mọ́. Ṣùgbọ́n jọ̀ọ́, torí ti Ọlọ́run, dákẹ́ ẹkún sísun kí yẹn má tún lọ di nǹkan tí ó dá sí wọ lára. Madam, ìjọ tí ẹ ti jẹun?
Oúnjẹ kẹ, kò fi nǹkan kan sẹ́nu látànà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí.
Kò jẹun látàtànà.
Oúnjẹ oríṣiríṣi láti gbọ́n tó wà nílé bẹ́ẹ̀ tí ò jẹ.
Anyway, tí nǹkan tó lè jẹ bá wà nílé, ẹ wọ kitchen kẹ́ gbóúnjẹ fún wa bí wàá jẹ, àfi kó jẹun.
It's okay. You I told you.
Ah, hello. Ṣé o ti rí mi bẹ́yẹn? Ah, ah, mo ẹ̀ṣẹ̀ ń lọ bí iṣẹ́ ni. Ó yá. Ah, ah, ohun ẹrú gan wá pa. Ó yá nà. Mo rí ẹ dáadáa mọ́ o, nẹ́tíwọ̀kì yóò dá mọ́ o. Mi rí ẹ dáadáa mọ́ o. Okay. Okay. Mo ti rí bẹ́ẹ̀ yẹn. Okay.
Àǹtí, ẹ pẹ̀lẹ́, ẹ tó rí bí wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, báwa là ń.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pẹ̀lẹ́, ọlọ́kadà kan báyìí ló gbà wọ́n.
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́kadà. Ó sì máa padà, ẹ ṣáà ká gbé ní ẹ gbé dáadáa, ẹ gbé dáadáa.
Ọmọ.
Àjí o.
Olè
Ọlọ́kadà ni mí, mo bá ọ̀kan mẹ́rin ni wọ́n wá fẹ́ dáná sun mi, mo ṣe sá lọ.
Ó lè ṣú òkè tó sọ òótọ́ ni.
Bẹ́ẹ̀ sá.
Òkò kọlu yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò kú?
Kò kú sá, kò kú sá.
Kò kú.
Bẹ́ẹ̀ sá, ìsọ̀rí mẹ́tì ni mi ò fẹ́ gbọ́kadà yẹn gan ló ń ṣe mi ẹjọ́ sá.
Ọ̀dà ọ̀dà, mo lè bẹ gbọ́kadà yẹn. Ẹ máa sọ pé mi ni mo gbà, kò sí wàhálà.
Ẹ ṣe gbọ́ sá.
Ẹ ṣe kó máa gbowó, máa gbowó.
Máa fẹ́ sá.
Ọ̀yà bọ̀ bọ̀ wẹ̀.
Ẹ ṣe sá. Ẹ ṣe sá. Ẹ ṣe sá. Ẹ ṣe sá.
Ẹ̀wẹ̀ yìí wọ́n sìgá. Wọ́n mọ̀ sìgá mi.
Gbà á lónìí, gbà á lọ́la. Bójú ò bá fọ́, ràbọ̀ràbọ̀ rẹ̀ ń fọ́. Èè abẹ́ òráyé, ṣìgìdì alámọ̀ tó ní kán gbé ń wò ó, kán gbé ń jù sójò. Pápá tí ń yá nìtàn ń yá, kìdìrì orí kankan ò dáwọ́ dúró. Bá rẹ́rìn ṣàní lọ́gbẹ́, ó máa pé kíbẹ̀ máa ṣẹ̀jẹ̀ o. Ìbùkún Ọlọ́run ló mú ní làlùyọ́lá ìsí làálàá o. Bẹ́ẹ̀ ní í ṣe, kò jẹ́ àmọ́kú àkú arapa. Bẹ́ẹ̀ ní í ṣe, kò jẹ́ àmọ́kú àkú yányán. Apárí tó rẹ̀ sàn.
Ó máa padà wá.
Àmọ́ ilé torí owó tó fẹ́ gbà lọ́wọ́ mi bó ṣe fi ajẹ́ rẹ̀ ó lè tún parọ́ mọ́ rẹ̀.
Ẹ̀sùn ẹ̀kọ́ ní ẹ̀sìn bí, ẹ̀kọ́ ní ẹ̀sìn bí. Òǹdọ̀gbọ́n ni. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà yìí tó bá ti mú kún wọn ọ̀pọ̀lọpọ̀ kò yẹ yín.
Àdìsá, Àdìsá, gbọ́n tí mo fẹ́ bọ́ sọ yìí o, wo ọwọ́ òsì ni òfin sí mọ́ fi sọ́wọ́ ọ̀tún kọ́ ọmọ bá fi jẹun. Èmi ò tó ń wò yìí, olórí ẹbí, mo yọ ọwọ́ àti ẹsẹ̀ kúrò nínú ọ̀rọ̀ rẹ látòní lọ torí pé o fẹ́ ṣàwa náà di wèrè bíi tiẹ̀. Ọ̀tọ̀ kadà rí ọ̀rọ̀ kadà láti tó ti dáyé, ò fọwọ́ ẹ̀rọ kadà rí ìwọ bóyá ló gun ọ̀kadà ó ga rí. Bó ṣe wá sọ pé wọ́n ló fi ọ̀kadà kọlu yàn tí wọ́n èlò ọ́ débi ọlọ́sọ́sìpítù, ó ti tó gẹ́. Èmi ò dá sí ọ̀rọ̀ rẹ mọ́. Gẹ́gẹ́ bí ìwọ ti sọ wípé káfàlẹ́ ọlọ́ ọ̀yá máa lọ rí mójútó kẹ́ẹ̀yanjú rẹ̀.
Ọwọ́ àtẹsẹ̀lẹ̀ yìí yọ kúrò nínú ọ̀rọ̀ wọn. Gbogbo ayé tèmi lèmi yọ kúrò nínú ayé tìyín. Tẹ́ ẹ bá tún rí mi lé yín kẹ́ pè mí lọ́mọ àlè. Ẹ má pè mí mọ́, ẹ má wà mí mọ́.
Ṣé wọn fẹ́ ṣe mi?
Kí la fi ṣe?
Mo wà lọ́sípítù, ṣé wọn ká wà wò mí?
Ta ni ó wàá wù ọ́?
Òun náà wà wò mí.
Kò lè wù ọ́.
Ẹ tún wá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ tún ní kó wá jókòó. Ẹ hàn pé ẹ lásán bí mi nú.
Ẹ èmi rẹ̀ la ládéhùn nípa ọ̀rọ̀ rẹ̀, àjọ ń dààmú ni.
Tó bá rí nǹkan tí wọ́n ṣe, mo pe nọ́mbà.
Ẹ má fọ̀rọ̀ ìyàn lọ mí jọ. Ẹ gbọ́rọ̀ kúrò, wọ́n fẹ́ dọ́gbọ́n bẹ̀bẹ̀. Ẹ má bẹ̀ mí, mi ì lè parí ìjà pẹ̀lú yín lọ́dún yìí. Àfi tẹ́ ẹ bá sọ tó ṣe yín.
Ẹsẹ̀ tẹ́sẹ̀ mi kejì rèé o. Mo pe nọ́mbà yín títí títí títí, ó ríǹgì ríǹgì ẹ̀ gbé. Mo wá lọ fi fóònù mi pè é, ṣe rántí? Ẹ wá ní ta ló sọ̀rọ̀, mo wá dárúkọ mi, ẹ dẹ̀ cut fóònù, ẹ dẹ̀ pa fóònù yín.
Mo ṣe bí èèyàn gidi ló fẹ́ bá mi sọ̀rọ̀ ni.
Ẹ jọ ṣé kí lèmi?
Kì í ṣe pé èèyàn burúkú, wèrè.
Ah, bọ̀dá.
Sọ ọmọ rẹ ni.
Wèrè lèmi.
O kì í ṣe pé làápẹ́ wèrè ni ọ. Ọ gbádùn.
Anyway, gbogbo tí mò ń ṣe èmi ló yẹ kó lè yé yín.
Wọ́n lù yín tó yẹn níbi tẹ́ ti parọ́ pẹ̀yìn lẹ gbà yàn. Wọ́n lọ gbá yín lẹ́sẹ̀ lórí apá èlò ìwà lórí yín bí ẹni pé wọ́n gbá yín lẹ́sẹ̀ lórí ríǹgì tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe. Kéèyàn kúrò ń bẹ̀ kó ti lọ hangi hand glove síbì kan tí ò dẹ̀ mọ̀ kó tó padà lọ́bẹ̀. Àbí bẹ́ẹ̀ ṣe ń ṣe kọ́ nìyẹn nígbà tí wọ́n lọ gbá yín lẹ́sẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wàá débí ìsìn, ẹ̀ tún sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí. Ẹ̀ tún sọ pé èmi ló yé. Ṣe pé kan ti ṣe yín? Ìjọ́ tí nǹkan tó ń ṣe yín tó bá ti yé yín, ìjọ́ yẹn ni kẹ́ ẹ padà wá pè mí.
Ó yé mi, ẹ̀yin ni ò yé.
Níjọ́ tí ọ̀rọ̀ ara yín bá tó yéra yín tẹ́ ẹ fẹ́ sọ. Jésù.
Èmi àdìsọ oníyẹ̀ òbí.
Ọ̀tọ̀ ni tí èmi rò tẹ́lẹ̀ bí mo ṣe súnmọ́ wọn tó, ọ̀tọ̀ ni tí mò ń rí. Ẹ rí fọ́rọ̀ ẹlẹ́rìí ló tún mú dé sìn. Ẹ rí pé nǹkan tí ẹ fẹ́ ṣẹlẹ̀.
Ṣé wọ́n ọmọ tẹ́lẹ̀?
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ. Ẹ mọ̀ pé kò sí èèyàn nulẹ̀. Ẹ tètè lé wọn kúrò ní kọ́ máa lọ já yín jẹ o.
Ẹ rò pé mo yá wèrè ni.
Ẹ ṣe wèrè. Wèrè ni. Ó ti yé mi. Ó ti yé mi bàbá. Ẹ kí ni tí mo sọ? Bàbá ẹ bá mi lò bàbá. Mo ti gbà bí lọ.
Bàbá ṣe mo yá wèrè ni.
Ọ̀ya wèrè.
Èmi ló yé.
Kí ni yọ?
Wá bọ̀dẹ̀ wá.
Kí ni wá ṣe? Èmi kọ.
Ẹ wá kàṣẹ.
Ẹ
Ẹ lọ́gọ̀. Yorùbá ní tá a bá ta à ń tọ́ ni, tá a bá tọ̀ àdẹ̀rùn nídìí. Mo ta mo tọ̀ síbẹ̀síbẹ̀ náà tó fẹ́ dẹ̀rùn nídìí. Ẹni tí bá parọ́ mọ́ra mi ò ní máa la. Àparọ́parọ́ àpákán àpúrọ́ mọ́ra ẹni títí ẹ̀gbẹ́ ṣẹ̀jẹ̀. Ẹ̀sùn dìgbà tí ọba yìnbọn pa mí àbí tí mo bá wá kú, ọlọ́ba yìí kéèyàn kú kógo ẹ̀ tó dé. Eléyìí wá sú mi o, àbábá yóò mọ̀ṣẹ́ ni àbí òríran ni. Bàbá, ṣé kí bá pọ̀ fún yín? Lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ló tún kù. Mo nígbàgbọ́ mi gidi ni o. Kódà tẹ́ ẹ bá ní kí n má jẹun, ọlọ́pàá mú mi báyìí kọ́ ní kí n lọ jẹun lọ́rọ̀ yàn, àbí kó lórí orílẹ̀-èdè ìyẹn president kó ní kí n jẹ́ mi ní dá lóhùn.
Ẹ ọ̀rọ̀ tó wá ń sọ òye mi. Ẹ là lọ̀rọ̀ tá a bá là kì í yé ni.
Ṣé ẹ mọ̀ pé mi àtọ̀rẹ́ mi jọ wá bí?
Èmi ò rántí. Àwọn tó ń wọ́yàn yín pọ̀, wọn ò rántí.
Ẹ jẹ́ pápẹ́ bí tẹ́ fi ní ẹlẹ́mìí kúkúrú ni pé kó lọ ṣe tutù.
Tó sì ṣe.
Kò ṣe. Ó ti kú.
Kò gbọ́dọ̀ má kú. Ó mú fálẹ̀kẹ́ mi, ó pèsè ọ̀dàrà lólè. Ó wá wojú ẹ̀rù hàhàhà bí ẹni tí ò ní kú.
Ó dùn mí o, ó dùn mí gan fún un.
Ó gbọ́dọ̀ má kú. Ẹ wá gbọ́, kí ni ìwọ gangan wá fẹ́ báyìí? Kí ni nǹkan tó fẹ́?
Ẹ ṣe ṣé mo pé tẹ́ ẹ sọ fún mi ni wípé tèmi ò bá parọ́ mọ́ra mi, mi ò lè lówó. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wò sọ́nà mi wà kó dá kí ẹ parọ́ mọ́ra yẹn o.
Ọ̀dà. Tó wọ́n sínú báyìí. Tó ọ̀ṣọ́kọ́kọ́ ńlá ọ̀ṣọ́kọ́kọ́ kùtùkùtù ńlá òwúrọ̀. Adéfá fún èjì ogbè, wọn ní kejì ogbè rúbọ, èjì ogbè rúbọ, ẹbọ fín, ẹbọ dà, ẹbọ rẹ̀ lọ́tà sọ́dọ̀ olúwo. Arákùnrin, wo tí n bá fẹnu mi tí n bá fi gẹ́ràn fún ọ máa ń jẹ́ o. Àmọ́ tí n bá fi sọ̀rọ̀ fún ẹ ṣe ní kó gbà o. Tó o bá kú ọ mọ́ra rẹ, o ò lè làlùyọ ní ayé o. Bẹ́ẹ̀ ni, bá o bá kú ọ mọ́ra rẹ, o ò lè jẹ́ yẹn títí tó fi kú àyàfi lókù. Ọkàn máa ṣiṣẹ́ bí erin, ọmọ jẹ̀jẹ̀ ìlérí lásán ni. Òdodo ọ̀rọ̀ mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ọ̀rọ̀ rẹ̀ lẹ́bọ̀ kò dé tutù.
Ó ti jẹ́nu o. Ó ti jẹ́nu o.
Kó má lọ jẹ́ pé tọ̀rẹ́ mi yẹn kàn sí sí ni o. Ẹlẹ́dàá mi ti fi dọ̀wọ́ ẹ̀ o. Wọ́n lọ́wọ́n ọba ntí bá máa ṣe kílẹ̀ tó mọ́ akọ́nimọ̀ṣẹ́ o. Dúró tí ó tiẹ̀ wá sú mi báyìí. Ara lè sá fún wa, ara àtàrí wa sá, ẹbí sá, ìyàwó lọ, ọmọ lọ, owó ló dẹ̀kọ̀ tí ò wáyìí. Mo dáràn báyìí o. Ibo mo fẹ́ ṣe lé ìgbà báyìí. Ìyà tí mo ti jẹ́ ti ju ya 25 million lọ. Ọlọ́run ọba o, àwọn èrè ẹ̀nà yá tì. Àṣẹ nǹkan báyìí o. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Gbogbo ìṣòro tá a kò bí mi mọ́. Gbogbo ìṣòro tá a kò bí mọ́ mi. Lórúkọ Jésù mo ń gba ládùúrà wípé báyìí kọ́ ni yóò máa rí lọ. Kó tètè change ní.
Ó ti dágbére kó ti lọ tí ó dàrọ ẹ múlẹ̀.
Tí máa dágbére tó lè wá ní kí ló tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ tẹ òní woman feelings. Tí máa dágbére fún kí n ṣe kúrò lórí ẹbí tí wọ́n á dé géètì estate wa tọ́tí tọ́tí tì. Mi lè wọlé.
Ẹ bọ̀ ní sùúrù náà. Ṣé àwọn ọlọ́dẹ estate ẹ ò mọ̀ pé wò ni? Ṣé ó kò yẹ kó ṣílẹ̀kùn fún ẹni?
Kí ló ń ṣe ẹ́? The estate ti gbogbo èèyàn parapọ̀ tá a ṣe meeting pé tó bá ti di 12 o'clock o, kọ́ máa ṣe gate for anybody mọ́ or after 12. Ó dẹ̀ mọ̀ pé nísìnyí 1:30 la wà. Mo débẹ̀, mo dé ọ̀dọ̀ wa níbi 1. Mo bá wọn, mo gbá bẹ́ẹ̀, mo ṣe gbogbo ẹ̀wọ̀n dáhùn.
Àmọ́ ṣá, tó bá tiẹ̀ máa sùn bí inú guest room ló máa sùn sí, torí gbogbo wàhálà tó fi mí ṣe kó tó kúrò nígbà gbogbo everywhere ló ń ta mí, gbogbo ara ló ń rún.
Farabalẹ̀, ṣàkárà ẹ̀ pọ̀ ní kí ló máa ń ṣe é? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń sún bí ni? Ìwà àforí mi ṣe guest room, ìwà lọ sùn sínú yàrá yìí, nínú yàrá yìí, kí ló special bí? Ìṣọ́ yàrá yìí kí n sùn bí.
Fi mí lẹ̀ ẹ̀ ṣòrí tó bá tiẹ̀ máa sùn ní yàrá mi kò lè fọwọ́ kàn mí.
Ìwọ ló mọ̀, mo ti gbọ́.
Fi mí lẹ̀.
Bẹ́ẹ̀ ni
Fi mí lẹ̀.
Àwọn fi ẹ́ lẹ̀ ṣe. Àwọn ọkùnrin máa ti kó mi láti 5 o'clock. Àwọn obìnrin á ti ṣe díẹ̀.
Àǹtí mi, kí ni gbogbo ilé iṣẹ́ tí kò ń lọ sí lọ́kọ yín ṣe? Ṣé kò ìpáyé ti ní ọwọ́ sọ̀rọ̀ ọkọ yín báyìí? Àbí kí ni gbogbo ilé ìgbọ̀ngàn náà?
Màámi, ẹ̀yin náà èwo fi ta wà. Ẹ̀yin ká má gbọdọ̀ kọjá mọ́. Ọmọ bàbá onírọ́ nìyẹn, ọmọ bàbá onírọ́ nìyẹn, ẹ̀yin náà èwo náà tówó tiẹ̀ ti sú èmi, gbogbo ibi tá a ti ní ìdè báyìí. Ìwọ̀sí lọ́dẹ̀ fi ń lọ wà. Tówó ti sú èmi kẹ̀yà wá nǹkan ṣe sí ni o.
Kò burú. Alátiṣe mi ló máa ti ṣe ara ẹ̀. Èmi náà ní jókòó. Ẹ wò, ní kò pẹ́ kò pẹ́, ní kíákíá ni máa wá nǹkan ṣe sí. Ní kíákíá mo máa wá nǹkan ṣe sí. Tó tiẹ̀ fi lè mú ẹ̀yin ọmọ mi máa sọ pé ibi tẹ níyìdí ẹ ti tẹ ẹ̀ ní tẹ́, máa wá nǹkan ṣe sí.
Mọ́mì mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí i. Ojú tí tì wá ládùúgbò, tí fúta bá ń lọ ládùúgbò ń sìn, orúkọ tẹ̀ sọ wá ló ń pè wá ń sìn. Á ní ẹ̀rí ọmọ bàbá onírọ́ ló ń lọ yẹn, ó dẹ̀ ń dojú tì wá. Mọ́mì, ẹ jọ̀ọ́, Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Kò sí wàhálà, ọkọ mi, ẹ fọkọ yín balẹ̀. Máa wá nǹkan ṣe sí, ẹ máa wọlé lọ.
Ẹ wá nǹkan ṣe sí ni.
Gbogbo ibi tí a bá lè tẹsẹ̀ bọ̀, ó yá ń bẹ̀ o. Mo kàn fi gbígbọ́ ṣaláìgbọ́ ni. Bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú mi kò tẹ́ mi lọ́rùn. Gbogbo ibi tí a bá lè tẹsẹ̀ bọ̀ báyìí, gbogbo ó gbọ́dọ̀ ní ojútùú. Ṣé ti gbọ́? Torí ó ti sú mi kó ṣe bí mo ṣe mọ bọ̀dá Àdìsá lílé. Ṣé ti gbọ́ mi?
Mo ti gbọ́. Ọlọ́run á bá mi yọrí ọ̀rọ̀ Àdìsá síbi rẹ̀, torí mi mọ bí ọ̀rọ̀ Àdìsá ṣe wá rí tó wá dà báyìí. Ọkọ mi ò kì í ṣe báyìí tí mo fẹ́ láàárọ̀ ọjọ́ mi, mo lè sọ wá ẹ.
Tójú sú mi kò ṣe bí mo ṣe mọ̀ wọ́n tẹ́lẹ̀ nìyẹn.
Ló wá di tí gbogbo ayé lù lálù àlùgbà àlùgbà ẹ́ tó do onírọ́ tó parọ́ mọ́ rẹ̀. Ah, mo ti ṣe gbọ́.
Kí ló dé?
Kí ló ṣe tẹ̀ ń jáyà báyìí?
Ìpè ìjáyà ló pè mí pé kí n máa bọ̀, kí n máa bọ̀, kí mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí.
Kí ló ṣe kò lè tó gbogbo yẹn jàre? Ṣé mo kó tó ṣẹlẹ̀ pé mi ò mọ bí ara ṣe ń ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wá ní pé kí n lọ sí hospital. Dókítà wa sọ pé mi ti lóyún. Kí ló ṣẹlẹ̀?
Ẹ kì í ṣe pé nǹkan kan ṣẹlẹ̀, kì í ṣe ó ṣáà ń ṣọmọdé, but kó má dàbí pé it's too early, and again àwọn èèyàn máa sọ ṣọ̀dẹ̀mọ̀ náà pé wọ́n mọ closeness èmi àtolóògbé lọ tó yẹ kí n react bẹ́ẹ̀ yẹn ni.
So nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé inú yín ò dùn sí bí mo ṣe lóyún, àbí?
Ah, I'm very happy, if not because of hearsay tí anybody lè sọ fún mo wà okay. Mo wà okay. Báwo ni? No, ṣé doctor ṣáà sọ pé ó ti wà okay, pé kò sí wàhálà?
Mo wà okay.
Ó ti tán.
Ẹ mọ̀ nǹkan, ẹ máa try láti smile kẹ́ brighten up ojú yín, ṣẹ́gbọ́n.
Kí ló dé, wọ́n ló máa kọ́ mí yẹn?
Ẹ wọ ẹjọ́ àwọn oníjà ẹ̀.
Bóyá kọ́kọ́ sọ yẹn.
Lónìí òwe, báyìí ni wọ́n ṣe nǹkan mi o. Ìyẹn ò dẹ̀ kan bàbá ẹnì kankan. Èmi ló yẹ o, èmi ló yẹ. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gá. Ìyẹn á sọ pé yẹn ń pa tòótọ́.
Hello? Ẹ jọ, Báyọ̀ wo?
Yeke ó yé mi jù mí lọ. Èmi nìkan ló yẹ o.
Hello?
Èmi nìkan ló mọ̀. Bí gbàrọ̀
Next week. Ah.
bá ṣe gbé gàrí dání, tọmọ ewúrẹ́ jó.
Okay.
Bá ṣe léṣu sílẹ̀ o. Tí bá dọ̀rọ̀ ọjà lù. Bóyá eléni o abẹ́ni. Èmi ló yẹ, èmi ló mọ̀.
Hello? Òkìkí.
What? O gbọ́ ohùn Báyọ̀.
Ṣé mo máa dá àwọn ọkọ mi mọ̀ sí ní?
Ah!
Ah!
Màìdá, wàhálà wà.
Wàhálà wà o.
Wàhálà wà o.
Ó wà o.
Ó lóun máa dé nígbà wo ló pé?
Next week.
Ah! Ẹ̀dùn náà. Jọ má bínú jọ. Ṣé wọ́n pé at times àwọn network yẹn máa ń funny? Tí wọ́n bá sọ̀rọ̀, I mean from their voice over, they sure pé kì í ṣe pé bẹ́ẹ̀ ni mix up ti wáyé.
A ní mo mọ̀ nǹkan tí mo gbọ́, ohun ọkọ mi ni mo gbọ́ lórí fóònù, kò kí ń ṣe network.
Báyọ̀ pé ẹ Báyọ̀ wà láyé.
Ó wà láyé o.
Ah! A ti rugi oyin. A ti rúgi oyin. Ah! Wàhálà ti dé. Wàhálà ti dé. Ah! A ti finá sórí òrùlé sùn. A ti finá sórí òrùlé sùn, mo gbé. Ok. My dear, nǹkan kan sọ sí mi lọ́kàn. Tábà fẹ́ fúnra ní wàhálà. Tó bá di ọ̀la, màá lè tó wá gbé e. Àyẹ̀ká tẹ̀ra wa láàmú ṣùgbọ́n mo ti nífẹ̀ẹ́, mo ti nífẹ̀ẹ́. Ìjọ gbádùn ìgbọ́ Yorùbá mi, à á tètè lọ ṣẹ́ oyún yìí straight away.
Ṣé oyún eléyìí?
That is it, that is the solution.
Ọlọ́run ò ní jẹ́. Ẹ fẹ́ pa mí nìyẹn. Mi ti kú nìyẹn.
Kí ló dé?
Ẹ wò, láti ìgbà tí mo ti wà kékeré lọ ní pé oyún àkọ́kọ́ tí màá kọ́kọ́ ní tí bá try láti ṣe, mo máa kú ni. Kò lè wẹ́ẹ̀kì.
Kò lè work.
Ẹ fẹ́ pa mí lé, kò lè wẹ́ẹ̀kì, mi ò lè ṣẹ́yún.
Work.
Ah!
So as a result of that, kò lè work.
Kò lè wẹ́ẹ̀kì.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bí ìgbà tó fẹ́ fi iná sórí òrùlé sùn fúnra rẹ̀. Torí tí Báyọ̀ bá dé bolo fẹ́ sọ fún pé o ti rí oyún yìí. O tún yẹn náà. Wọ́n tún sọ yẹn náà fẹ́ pé kó máa kó sọ pé òun mọ̀. Ah! Ah! Mi ò ṣáà like irú frustration báyìí, mi ṣáà like irú crisis báyìí, mi ṣáà like irú wàhálà báyìí. Ah! Ah! Shit. Iná ti jó lórí kókó. Òjò ẹ̀sìn máa màmá lóṣù o, oṣù dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ bí aró. Ṣé ká wá lájú wa sílẹ̀ ni pé kó jọ ẹ̀sìn wa lọ́rọ̀ lé wa lórí? Ti lọ yan ẹ̀kọ́ níbi tí apẹ̀rẹ̀ ti ga.
Tọ́wọ́ mi ò tó tí mo fi gọ̀gọ̀ fà fúnra mi, mo dẹ̀ fa wàhálà síra mi lọ́rùn.
A ní kò fọ́ ní ṣá. Ò ní bìlì pé máa yẹn pààrọ̀ ọmọ rẹ̀ ni lọ́ fi nà án tẹ́jẹ̀ gbogbo ara ẹ̀ bẹ́yẹn.
Dọ̀kí.
Okay, àná àwọn tó tẹ̀ ṣe tó ń ṣẹ̀ gan-an, they are trying to look for means to escape the sin. But kéèyàn kàn déédéé dìde kó dẹ̀ parọ́ mọ́ rẹ̀, nǹkan tó ṣe kó dẹ̀ níwọ̀n ló ṣe. And you no even scared tó máa lọ nà páńkọ́. Ṣùgbọ́n wọn náà rí tó ṣe rí lánàá yẹn. It was God. In fact, a ní láti do live ẹ̀ ni. In fact, máa yẹn ní psychiatric treatment. Maybe bóyá ká refer lọ sí psychiatric home. Okay. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí màá pè é padà jọ mọ́ lálejò. All right, màá pè é. Ah, what nonsense. Báwo ni ó ṣe máa parọ́ mọ́ rẹ̀? Ẹ̀gbọ́n ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Jọ̀kí, báwo ni?
Wo, ẹ má bínú jàre. Má nǹkan lọ rush wá síbí báyìí. Tẹ́ bá rí tó ṣe ná máa yẹn blue and black lánàá, a ní láti do live ẹ̀ ni.
Wọ́n parọ́ mọ́ra ẹ̀.
Ó kàn déédéé parọ́ mọ́ rẹ̀, kì í ṣe first time, second time or the third time.
Àbúrò dókítà, jẹ́ ká gbé tí
Má bínú jàre. A máa rí kí ló ń ṣẹlẹ̀, ẹ look good o.
Ọ̀rẹ́ mi kan ní ó ní stroke, wọ́n wá gbé wá sọ́dọ̀ yín bí wọ́n ní mo wá wò, but ẹnu wọ́n ṣe ròyìn fún mi, àyà mi jágan, but ẹnu ẹ̀tàn ló wọ́, ó ti straight padà. Mo dẹ̀ ti rí, mo wá ní ìyìn gbọ́dọ̀ má yọjú sí ẹ ló jẹ́ kí n wá wò ẹ́. Ṣé màá bá ẹ ní hospital níjọ́ Tuesday? Because mo fẹ́ wá ṣe general test mi. Tí má ti ṣe, màá lè mọ̀ bí ti level everything dé.
All right, ẹ ṣe gan, kẹ́ take care. Any nice day, bàbá mi kí family.
Káàkárí jọ jù báyìí lọ, that is not the solution. Àmọ́ àwọn nǹkan kan ó sọ sí mi lọ́kàn, àwọn ọ̀nà kan wà tá a lè gbọ́rọ̀ ìgbà. Èyí tó jẹ́ plan A, jẹ́ kí n ṣàlàyé fún ẹ bóyá ó máa work. Láti ìgbà tó ti sọ fún mi pé ọkọ ẹ pé ẹ lọ́kàn mi ò ti balẹ̀, mi lè sùn dọ́kàn, torí tí Báyọ̀ bá dé, ibo ló fẹ́ sọ fún pé o ti róyún? Àmọ́ o, èṣù lọ́wọ́ ẹ̀, ọ̀bẹ lọ́wọ́ ẹ̀, ohun tó wà lẹ́yìn róòlù tó máa play máa pọ̀ díẹ̀ o. Tí Báyọ̀ bá dé, wàá bá ṣeré gan, wò ní kọ́kọ́ sọ fún pé o lóyún, wò ní kọ́kọ́ sọ fún pé o lóyún, wàá bá ṣeré gidi. Mọ́sọ̀ oyún yìí bó ti ń kó yọ tó bọ́dì wà torí o lè fi gbé tí anybody ò ní mọ̀ wípé o lóyún. After all, ó sanra bákálẹ̀ tó slim in stature nsìn, a máa sọ pé oyún àtètè yọ, tí ẹ ò lè tètè yọ. Wàá ra pamọ́, tó bá ti dé, wàá farabalẹ̀, wàá bá ṣeré, wàá bá ṣeré tó máa fi rún ẹ gidi.
Òkìkí, ó dẹ̀ sure pé eléyìí tó sọ yìí máa work?
It's gonna work.
Because what if tọkọ mi bá dé nsìn, tó bá ní ẹ pẹpẹ sí o, ó rẹ òun, òun ò fẹ́ súnmọ́ mi nsìn, kí ni mo máa ṣe?
Ara ò ló ń ro ẹ̀yin obìnrin ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń kó sí wa lórí ni. Jẹ́ pé ara ẹ̀ máa jí, ó máa gbé body ẹ̀. Tí wọ́n bá ti gbé body tiẹ̀ tó fi kọlu tiẹ̀, wọ́n á gbé body straight, body tiẹ̀ máa lift ni débi tó máa fi kọlu ẹ̀. Tó bá ṣeré gan bí ọjọ́ kìíní, kejì, kẹta, tẹ́rẹ̀ yẹn lọ simultaneously, wàá kàn dẹ̀ sọ fún mi pé olóyún. Tó bá ti lo olóyún, kò sọ̀rọ̀ mọ́. Wọ́n wá ní àjọ òlòún dé tó ti yá lóyún. Oyún oṣù 7 ò sí ni, oṣù 7, 8, 9, á dé dàbí pé 7 ni tiẹ̀ because premature wà. Ló gbádùn mi. So nípa bẹ́ẹ̀, please, ọgbọ́n tá a máa dá nìyẹn o. Plan A nìyẹn. Let's go to plan B.
Ìyẹn ò wà more original to the first one. Ṣùgbọ́n àmọ́ try méjèèjì. There is one man. Wọ́n ní ìwà ẹ̀ bíi kó máa cover àṣírí èèyàn. Pẹ̀ntẹ́ bá ti rí pàṣírí ẹ̀ fẹ́ tú, ó mọgbọ́n tó máa ń dá táṣírí onítọ̀hún ní tú. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn la máa wá lọ. Tá a bá ti fojú kan ọ̀nà tá a bá máa gbé gbà á sọ ọ́. Ó jẹ́ plans méjì tó wà nílẹ̀, mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú lọ́wọ́n ọba á ṣe é ṣe.
Àmín, àmín. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Àti pé ikú tó pa ọkùnrin, ọwọ́ àwa obìnrin ló wà. Alátiṣe mi, ó máa mọ̀ ti ṣe ara ẹ̀.
There you are. That is what I have been expecting. Àwọn tí mo fẹ́ kó sọ láti bàtà tí ó fa ọ̀rọ̀ yìí nìyẹn. Ètè system olówó àtẹ̀yìn obìnrin ò mọ̀. Táwa ń sáré, táwa ń crack brain. You see, bí ta fọ̀rọ̀ sí ni kò jọ wà. Ká ní kì í ṣe pé bóyá ò sí ní mood mi, ṣùgbọ́n pé ó yẹ ká wọlé kí n tọ̀pù ẹ̀ ni. Nǹkan tó bá ti dé sìn àti máa ráyè rí ẹ oníṣẹ́ṣe.
Stop paint ni.
Ìyẹn ló ṣe yẹ́yìn àbí? But I'm sorry. I said I'm sorry.
But bọ̀dà, yín lè fa gbogbo wàhálà yìí náà. For Christ's sake, why married woman? Why? Nínú gbogbo àwọn obìnrin tó wà ń ta, to the extent pé tó lọ fún obìnrin yẹn lóyún.
Doctor, gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò sí tí mo kó dànù ń bẹ̀, èmi ni mo fà á. Ṣùgbọ́n aṣọ ò bọ́mọyẹ mọ́, ọmọyẹ ti rin ìhòòhò wọjà. It has happened, it has happened. Kò síbi téèyàn fẹ́ gbọ́rọ̀ gbà. Ó kàn jẹ́ pé wọ́n ló lè yọ mínú tó wà nílẹ̀ yìí o.
How? Why me? Why? How?
Èèyàn mẹ́ta kan ni kò yẹ kí ẹ̀dá máa farapamọ́ fún. Dókítà èèyàn, lọ́yà èèyàn àti àwọn òjíṣẹ́ Ọlọ́run tí èèyàn ń lò. And I'm very happy you are my doctor, despite you are a sister. Dọ́kì, gbogbo mo ṣe ń wá fún check-up tí mo wá wò ẹ́ yẹn, that was the day tí mo wá bí ìjọ kan tó ń sọ̀rọ̀ lórí fóònù. Through the conversations, mo gbọ́ tí òun sọ wípé èèyàn kan wà tó ń parọ́ mọ́ra ẹ̀.
Okay, yes.
I need him.
But what for?
Fún issue tó wà nílẹ̀ yìí ni tí n bá fi lè fojú kan wàhálà ilé ayé mi lórí ọ̀rọ̀ yìí ó ká dànù. Please, jọ, mo fẹ́ kó link wa papọ̀.
Ẹ wò, ẹ má jẹ́ n parọ́ fún yín, mi ì mọ where about máa yẹn o. In fact, a ti discharge wọn, mi ì mọ, mi ì tẹ̀ mú. I don't even know anything about him again.
Ah, dókítà, kí ló dé tó ń ṣe báyìí? Ó fẹ́ ràn mí lọ́wọ́ ni, kí ló dé tó ń ṣe ó gbé lóyè báyìí? Why?
Bọ̀ báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tẹ ṣe máa ní mi ò fẹ́ ràn yín lọ́wọ́? Kì í ṣe gbogbo patient tó bá kó wálé èèyàn náà máa mọlé ẹ̀ náà. Báwo mo ṣe fẹ́ mọlé ẹ̀? Mi ò mọ nọ́mbà ẹ̀, mi ì mọ anything. Ẹ̀yin lè kóra yín sí gbogbo eléyìí náà. Ẹ̀yin lè kóra yín sí gbogbo ẹ̀ náà. Báwo ni tèmi ṣe wá jẹ́ ń sìn?
Sá Àdìsá, Ọlọ́run á wà pẹ̀lú yín. N tó máa lè jẹ̀mí lọ, Ọlọ́run lè jẹ́ kẹrù. Wọ́n á fọkàn ògùn wa balẹ̀. Mo dààmú gan gbà tí mo wà yẹn o.
Ìgbà tó bí wà pọ̀ tẹ́lẹ̀ mọ̀ mi tẹ́lẹ̀ ẹ̀yẹ má dààmú.
You are an essential commodity.
Ìfẹ́ tó bá nídìí mi.
Ah! Mo dààmú dààmú dààmú, ó dé stage kan mo wà tired pé kéde ní gbogbo eléyìí.
Ṣe story ìrìn tẹ́rìn lẹ fẹ́ sọ àbá ní nǹkan mìta fẹ́ sọ?
Ah, sorry. Ẹ kẹ́ lè mọ bí ẹ ṣe important sí ní pípé ta pè yín ni.
Ah, ìyàwó yín fine. Gàgàgàgàgàgà.
So Nípa ọ̀rọ̀ tí ẹ ṣáà listen sí mi.
Ẹ mójú lọ́jà. Mo nísinsìnyí.
Ẹ gbọ́dọ̀ tí mo sọ.
Ẹ mú kọ́ àṣìṣe ìyàwó yín ni.
Ok. Ohun tí mo torí ẹ̀ pè yín gangan ni wípé àwọn èèyàn ti ròyìn, wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹ kì í fẹ́ káṣírí ẹ̀dá tú. With that, àṣírí tí náà ò ní tú. Ẹ̀yin kan ló ṣe mistake, ṣùgbọ́n tí Solution mistake ẹ̀yin ọwọ́ yín ló wà tó fi lè bọ́ ń bẹ̀ pátápátá.
Ó wà lọ́wọ́ mi.
Ọlọ́run.
Kí ló dé mi mọ́ kó lọ ṣe ni?
Ẹ̀yin kọ́ ẹ mo ṣe ń bọ̀rọ̀ bọ̀ ni àṣà ni orí tàmú láyé.
Àbí Jésù.
Ṣẹ́rẹ́ ní tíjà ò bá bá báyìí ó máa ń pẹ̀rẹ̀ lọ́kùnrin.
Bí àìṣe rí nìyẹn.
Ṣẹ́rí àṣìṣe yẹn, àṣìṣe tí ò yẹ kí àwọn èèyàn gbọ́ ni. Lóòótọ́ wọ́n ní nobody above mistake, but mistake eléyìí ò tẹ̀ ṣe gbọ́ sí ti ọ̀rẹ́ mi kan ni, èèyàn wa kan, òun ló lọ fún ìyàwó ọ̀rẹ́ ẹ̀ lóyún.
Kò ní dáa fún un. Mọ́tò ló máa pa.
Ah no, ẹ má no, ẹ
Ẹ jẹ́ nǹkan burúkú ni ọ̀dàlẹ̀ ẹni kẹ́ ẹ gbọ́ ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ ń bá dalẹ̀ àbálẹ̀ lọ. Ẹ ẹ fẹ́ gbọ́ kò ní yẹ nìyẹn.
Ah, Anike
Ẹ máa gbọ́ sà, ṣé ìlẹ̀ gbàrú ẹ̀ kọ́ọ̀dẹ̀ yín lọ fún ìyàwó yín.
Ó lè náà díẹ̀. Ṣe rí nǹkan.
Ọ̀dà kí ni àwọn kankan tó máa ń bí mi inú gan. Ẹ ṣe fẹ́ gbọ́ tí n bá rí mo lè bẹ̀ lórí.
Èmi ni. Ọlọ́run, èmi yẹn, àṣìṣe yẹn wá látọwọ́ ẹ̀.
Ìyàwó rẹ̀ yẹn wá dà.
It's a mix up kankan kankan ni.
Ìyàwó rẹ̀ yẹn dà.
Tó bá lọ́rọ̀ yẹn lè já síbi tó já sí màá ní
Ẹ ká ìyàwó rẹ̀ yìí tẹ fún lóyún náà.
Òun náà ló jókòó ẹ̀.
Ẹ̀yin ni ẹ má bínú ṣe ẹ mú tí yóò mi.
Mix up ni.
Ẹ lè fún wọn.
No, bàbá mo ti tẹ́tí sọ àti mo ṣe pè ní àṣìṣe. It wasn't intentional. Ó kàn wáyé bẹ́ẹ̀.
Ẹ jọ kí lè fẹ́ kí n ṣe báyìí.
Ah, ẹ ṣe, ẹ ṣe. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe máa ń cover èèyàn láṣìírí èèyàn kì í tún tí náà ní tó lágbára.
Àmín. Ẹ má bínú ọkọ ẹ kú ni. Àbí kò lè perform tẹ́fìrà yìí ṣe múra dáadáa báyìí.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Ẹ fáìn ju bó ń tẹ́ ṣe yìí.
Ẹ má bínú, ẹ òbí ṣẹ́rí bọ́rọ̀ ṣe
Ẹ lè tẹ́dí lẹ̀ fún ọ̀rẹ́ ọkọ yìí.
Excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tí ṣẹ́rí.
Kódà o.
Ẹ wo bí ó bẹ́ẹ̀ ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ̀yin ni kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa yọ wá báyìí.
Ẹ mo bá yín ṣe ni. Ṣé mo bá yín ṣe ni?
Rárá. Ṣẹ́rí.
Kí n kàn sọ pé mi ni mo fún ọ lóyún. Èmi tẹ́ fẹ́ nìyẹn.
Ó báwo bínú ṣe rí lóbi ṣe ń yàn, ó má máa dá fún yín pẹ̀lú tẹ́ sọ Rárá, bẹ́ẹ̀ ṣe sọ ọkàn mi balẹ̀ wá ní tá a fẹ́ kẹ́ ṣe fún wa gan.
Orí tó ti ń fọ́ yín. Mo lè ṣe.
Oh God.
Olókéré jù ní tí mo lè ṣe. Ṣé mo lè máa lọ báyìí?
Ah, ẹ lè lọ.
Kí lẹ rí?
Ìgbésẹ̀ wo, ìgbésẹ̀ wo, ìgbésẹ̀ wo ni? Ó tẹ̀sí ò dáa. Àní kẹ́ máa yẹ ká padà sáyìn mo mú agree.
Anyway. Màá ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ méjì mo ní. Máa ṣe kò lè bọ́fẹ̀ wá, ó máa gbowó o.
Kódà kò sí wàhálà.
Àdéhùn tá a bá dẹ̀ jọ ṣe tí ò bá ti wọ́ọ̀kù mọ́, ìṣòro tí mo ní ni pé wọ́n ń sọ àṣírí lójú mi o.
Ṣé àdéhùn tá a bá ṣe lórí ọ̀rọ̀ olówó dé?
Kẹ́bàdé ẹ̀kọ́ ẹ máa jẹ́ ògbà tẹ́ni kí n máa lọ. Èmi ò mọ bí ẹ ṣe ń fọ̀rọ̀ pamọ́.
Ṣé pé ẹ expose ní ta sọ yìí?
Kódà ó fọ́ọ̀nù pé màá wọ́kọ̀ wọn lọ.
Kódà ẹ má ṣe bẹ́ẹ̀. Àṣírí tí inú òní tu, ẹ má tù wá láṣìírí tí already àti pè é káà náà má regret pé a ṣe pẹ̀lú yín. Ẹ jọ.
Kí n sọ pé mi ni mo fún ọ lóyún ọ̀tọ̀ nǹkan tó kéré jù nìyẹn.
Thank you. Ah, àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ má tó ṣẹlẹ̀. Ẹ sọ 25 million.
20.
5 million.
Sẹ́fà bí náírà sà.
25 million naira.
Ẹ kí ni irú brand owó orú wo ni?
Náírà ni 70 ni máa ń gbà fún ẹ, 70 million, 80 million mo máa ń gbà níyẹn.
25 million naira.
Ẹ ó kéré. Ẹ wẹ́ jẹ́ kí n máa lọ Nàìjíríà, ẹjọ́ tó lọ lọ. Èmi ò fẹ́ gbogbo ẹ̀jẹ̀ tí sọ.
Ẹ o bí ẹjọ́ má bínú. Ohun
Lẹ́tẹ̀ káwọn lórí iṣẹ́ òsì.
Débi kọ́.
Wọ́n rí ọrùn
Ohun ẹ ó jù bẹ́ẹ̀ lọ.
Ṣé báyìí lẹ́ni gbogbo léyìí?
Kàtà.
Ẹ mọ fáàlù léyìí ni.
Ṣé a máa lọ ta ilé torí pé irú tó ṣẹlẹ̀ yìí ni?
Kí lè yóò lè ṣe káṣí ilé bò?
Má ṣe bẹ́ẹ̀, ràn wá lọ́wọ́.
Ẹ kí lè fẹ́ san gàwórí gàwó ná owó lọ́jà gàmbàrí. Ẹ sọ.
Before kẹ́ tó dé 1 million làwa prepare.
Ẹ fẹ́ lè bí tí òrò rí àbí ẹ jẹ́ ẹ mọ̀ràn tẹ́ ẹ dasa ẹ fi àwọ̀ rẹ̀ yín lóyún. Tí ẹ bá kọ sọ kẹ́ ẹ bọ́ tara sọ́kọ́ sọ pé ẹ wá wo ọkùnrin ṣe fáì tó o ṣe nǹkan bí yàtọ̀ tẹ́ bá fi àwọn irun ṣe inú yín máa dùn.
Rẹ mọ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ sọ 7 million.
Ha, ẹsìkìtà ò plan bẹ́ẹ̀, jẹ́ ká kúkú san 1.5, a máa san 1.5 million. A máa san 1.5. Ìyẹn ò tún wá tán síbẹ̀ o. Continuously lẹ́yìn tí a bá tó bá ràn wá lọ́wọ́ ta kó nu wàhálà yìí, Màá máa tọ́jú yín lọ continuously.
Kò rí bẹ́ẹ̀ mọ́.
A rí bẹ́ẹ̀.
Àní ò rí bẹ́ẹ̀ mọ́, tẹ́lẹ̀ pa mí.
Yóò ṣe olóṣèlú.
Ẹ lè pa mí, kò sí tí ó lè ṣẹlẹ̀. Ẹ fara balẹ̀, ẹ wo tẹ́fẹ́ ẹ sọ 5 million.
A lè rí.
Mi ò ní táìmù ẹjọ́ púpọ̀ báyìí. Ẹ má ẹjọ́, ẹ má jẹsẹ̀, ẹ má dùn mí. Ẹjọ́, ẹ má jẹsẹ̀, ẹjọ́ ó dùn mí. Kí lè fẹ́ ká ṣe dálẹ̀? Ọ̀gá o, ìfẹ́ yẹn ti jìnnà gan o.
Rárá rárá, àní ká dúnàdúrà kọ́rọ́.
Kí lè fẹ́ ká ṣe?
Ẹ jẹ́ ká san ọ̀dà àfi five kún again 2 million.
Àjẹ́ 2 million. Ṣé fẹ́ kí n máa ṣe? 2.5 jọlẹ̀. Tẹ bá rí pé lè ṣe o, tẹ bá lè ṣe, ọlọ́ àjẹkẹ́ dáràn mi tí ẹ kọ́ pè mí.
No, rárá rárá rárá. Àsún àsún.
Ẹ̀sán.
Wọ́n á lọ on installmental.
Installmental náà lèmi náà máa ṣe yìí.
Rárá, ẹ má bá a ṣe at once.
Àyọ̀ àwọn ìṣe bẹ́ẹ̀. Ẹ mọ tó ṣẹlẹ̀, máa gba 2 million. Tí n bá parí iṣẹ́, fún mi 500,000.
Okay sir, a máa kọ́kọ́ san 1.5 million, then a máa san 1 million tó kù later.
Ẹ̀yin ò lẹ́nu ọ̀rọ̀ aṣẹ́wó nìyí.
Ẹ má insult ẹ, ẹ má insult.
Insult nìyẹn. Mi ò tí gbà ọ lójúlójú yín pẹ̀lú tí wọ́n ti kó dáa. Kí ẹ tẹ́lẹ̀ lẹ́fún yàwó fún wọn.
Ẹ excuse I obi ọ̀nà ṣẹ́ni.
Owó ló fa.
No, what is
ṣe agree?
I agree.
Ẹ sọ 2 million. Ó ti tán.
Mr. Adisa, kí ni kí n lọ arrange fún yín, jíjẹ àti mímu?
Ẹ jẹun.
Kí n kàn máa kú díẹ̀ díẹ̀. Ẹ mọ̀ kí pẹ́sọ̀ 6 months wà.
Rárá o.
So tí bá fi máa parí contract àgbẹ̀ fún àmàkà wá kan lọ ni àṣírí òní lè tù. Èmi ò ń tú àṣírí ẹ̀dá. Tí n bá ti bá ń ṣe agreement, bá ń ṣe agreement nìyẹn. Ṣẹ́gbọ́n.
Lọ́rọ̀ kan ẹ̀ jẹ́ nǹkan kan ẹ̀ mú.
Àtọ̀ ẹ jẹun kẹ́ ẹ̀ ní tó kúrò ní mo ti record ọ̀dọ̀ yín lẹ̀. Ṣé ẹ mọ̀ ni mo ti forward sórí email mi.
Báwo lẹ ṣe wá fẹ́ gbóhùn ẹ̀ báyìí, kí ni?
Máa mọ̀ ń bọ̀.
Ẹ ká fún wọn check.
Ọ̀ya, ẹ má fún mi check. Account number mi lélẹ̀ ẹ́.
Ẹ ṣe ẹ send ẹ sí wa.
Irọ́ wa send kẹ́ ẹ máa wo, ẹ máa wo bí kẹ́ ẹ máa transfer lọ.
Ẹ ṣe pé kí n transfer owó yẹn.
Ẹ 2 million tó bá ṣe fihàn báyìí, iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Fihàn.
Mi ò tí ì rí o.
Wọ́n ò tí ṣe é.
Wọ́n ń pẹ́.
Wọ́n sì ṣe lọ́wọ́ ni ẹ̀ka.
Bátìrì mi fẹ́ kú o. Hello. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀ sẹ́, mo ti ń bọ̀. Àní mo ti ń bọ̀.
Daddy, ibo lẹ́ ń lọ? Mo ti pè yín látàárọ̀.
Ẹ wo bí, ṣé bí wọn náà ni mo rí, mo ti ń wú ẹ̀ lọ́ọ̀kan báyìí. Owó sọ owó ẹ̀, owó ẹ̀ wá ṣòkòtò. Òfà àgọ́ sọ́wọ́. Òde fìlà, òde fìlà sótán. Mo ti rí ẹ lọ́ọ̀kan wọn, ẹ̀ ọ̀ya máa dọ́dọ̀ ẹ̀ 2 minutes. Ṣùgbọ́n ṣé bí màá sanwó fún ẹ ní à má kẹ́ sí mi náà o. Ṣé mo fẹ́ gbé mi ni? Owó mo dẹ̀ máa fún ẹ. Ó máa dúró ní ìgbà tó bá ti yọ láàrẹ̀ ló yá kú. Obi arábìnrin wo wo obi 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 má dàgbà lálẹ́ fún mi lọ́rùn. O fẹ́ yapá mi jẹ.
Rárá.
O fẹ́ yẹsẹ̀ mi jẹ. O fẹ́ jẹ bọ́dì.
Rárá, kákò máa rojú yín lásán, inú wa ń dùn.
O fẹ́ máa rojú mi. Ojú tó ti rí lájọ mo ti bí ẹ jọ, kí ló dà fún ẹ? Wo bí tí anybody bá béèrè mi lọ́wọ́ ẹ, sọ pé daddy ẹ ti travel, o mọ̀ bí tí wọ́n lọ.
A lè sọ pé daddy wa ti travel, ẹ jọ̀ọ́. Mi lè sọ pé ti travel.
Ọ̀dà, anybody bá béèrè anything lọ́wọ́ ẹ, sọ tó bá wù ẹ fún wọn.
Mi lè sọ pé daddy ẹ jọ̀ọ́, daddy ẹ jọ̀ọ́. Mo máa tún ọmọ ìgbà mo ní ìdásí létí ọlọ́.
Ó má lọ jẹ́ pé nǹkan tí mo rò ní bàbá yìí fẹ́ ṣe. Àbí Mr. Adisa fẹ́ act smart ni. Nǹkan tí mo rò yìí ò lè ṣe rárá. Ṣé kò ṣe pé Mr. Adisa ti fẹ́ ṣe àlọ́ síbẹ̀? Nọ́mbà àwọn ò tún lọ. Try lẹ́ẹ̀kan sí.
Àgbà fẹ́ dé, àwọn ẹrù fa ò lè gbé.
Mr. Adisa. Mr. Adisa.
Kí ló dé?
Kò sí. Kò sí, ẹ káàsán.
Bọ́tẹ́ ẹ̀ sọ fún mi pé ń bọ̀ lọ́dọ̀ mi.
Actually mo tẹ̀ ti wò yín níwájú tà ń bẹ̀. Mo ń pe fóònù yín látẹ̀ nǹkan kò lọ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ mò ń cháàjì fóònù mi ní ṣe bẹ́ẹ̀ dẹ́ pè mí pàtó bá tàn.
Kí lè ṣe báyìí mọ̀ pé wọn kò máa rí wa pọ̀ púpọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo, ẹ má máa pa fóònù bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé mo ní láti máa wá wò yín time to time so that mo máa sọ àwọn nǹkan kan fún yín just in case tí ọkọ mi bá ti dé, tó bá ti béèrè àwọn few questions, ẹ nílé miss ẹ. Ṣé mọ̀ pé àwọn soldiers, wọ́n wà highly kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sá, highly intelligent.
Highly intelligent.
Sójà lọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Sójà lọkọ yín?
In fact, kónẹ́ ọ̀lọ́kọ mi. Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Àti àdìjá.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Kọ́nẹ́ lọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kí lè yìí ṣe máa ń gbà báyìí? Ẹ lóòótọ́ láyé yìí ní tó bá débi tẹ bá tètè tẹ bara yìí dé tẹ lọ lórí fọ́ọ̀rọ̀ ọkọ̀ yìí náà ni.
Excuse me, Mr. Adisa. I won't have you insult me. Kí ló fẹ́ fa gbogbo eléyìí náà?
Ọ̀rọ̀ iṣẹ́ ti kọ sẹ́yìn ògbọ́dọ̀ sọ fún pé sójà lọkọ yìí ṣé ẹ sọ fún mi ni.
Ó dáa, bóyá àti sọmọ́rọ̀, bóyá ìdẹ̀gbọ́n ni, ẹ má bínú.
Àsọmọ́rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ayé mi ò sójà. Ṣáà ni Mr. Adisa. Yes. Ṣé o sì sá? Ẹ má bínú, ṣé o sì? Sùúrù. Welcome, sir.
Are you Mr. Adisa?
Bàbá Tọ̀míwá ni mò ń jẹ́ sá.
Are you Mr. Adisa?
Ẹ dáàdì Tọ̀míwá sá.
Invariably, ìwọ ni Mr. Adisa.
Àwọn kan ló máa ń pè mí bẹ́ẹ̀ sá. Mi ò dẹ̀ gbọ́n sára dáhùn.
Ìjọba Níkẹ́.
Níkẹ́ fẹ́ la sá.
Gbàlẹ́ jẹ́ kí yẹ.
Ayé mi ò, ayé mi ò.
Now, turn around. Turn around now.
Yes, sir. Yes, sir. Mo ti wá sá.
So ìwọ èrè. This is just you.
Mo ti mo ṣe sá.
Ó fún ìyàwó tèmi lóyún. Ìyàwó colonel. A whole colonel in the army.
I'm sorry, sir. I'm sorry, sir.
Ah, oh, sorry.
Yes, sir.
You are sorry.
Very, sir.
Tó bá rọ́ lọ́wọ́n ọba, ó sọ sorry.
Ah! Olúwa, ẹ má ṣe ẹ Ẹ má ṣe ó ti yé mi, ẹ má lọ máa pè é.
Kí ló ṣẹlẹ̀? Ah, bóyá kò sí nǹkan tẹ́ fẹ́ kí n bá yín ṣe.
Kò sí nǹkan tẹ́ fẹ́ gbé máa lọ sí.
Ẹ ṣáà kẹtàn fóònù yín.
Àní ẹ máa lọ.
Ẹ ṣọ́.
Ẹ máa lọ yàgbẹ́ kan ti lọ báyìí. Ẹ jẹ́ ẹ máa lọ, ẹ máa lọ jẹ́.
Ẹ ṣọ́.
Ẹ jẹ́ ìtẹ́jú mọ́tò.
Ẹ jọ, ẹ máa tan fóònù yín o. Kò ní dá kéèyàn máa pè yín kí fóònù máa lọ.
Mo fẹ́ yàgbẹ́ mo mú.
Ẹ ṣé kí n sìn yín dé tọ́lẹ̀?
Ẹ má kí ni sẹ́ ẹ jọ yàgbẹ́.
Ó dáa. Ẹ ṣé o. Màá pè lálẹ́ o.
Ọkọ mi, Bíbélì sọ pé búburú kan kì yóò ṣubú lù wá. Sórí látijọ́ tó ti lọ yẹn, àdúrà ni mo fi ń sìn ẹ́ lọ́sàn-án, lálẹ́, láàárọ̀. Kò sígbà kankan tí mo dákẹ́ àdúrà lórí ọ̀rẹ́. Mo dẹ̀ mọ̀ dájú pé kò sí nǹkan kan tó máa ṣe. Àmọ́ ìgbà tí mo wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mo sunkún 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 sunkún. Ah! Mo ní ṣe bí mo ṣe pàdánù ọkọ rẹ̀. But as God will have it, ìwọ náà ló wá padà tó padà wá bá mi yìí. Ọlọ́run ṣe.
Ah, in fact, Ọlọ́run ṣe gangan ni. Àwọn àgbàlagbà sọ pé a kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. My dear, ah, we've been going to war front ilé ìyàtọ̀. My dear, àwọn people yẹn mi mọbi tán ti rí ammunitions yẹn. Ah, bọ́n ṣe ń shoot ni wọ́n ń bomb. The whole squad tá lọ, everybody perished, including my 2IC. Bó ṣe smart tó. But ah, ogun yẹn gbóná gan ni o. Ah, ọjọ́ burúkú èṣù gbomi mu. Ìgbà tí máa lajú báyìí.
Yo, today, 2 weeks now, you, how are you? Your people, I don't die. You, I don't die. Plenty I die people. You are no die. I call you. Ah! You, I get something for body where I no make and die. As I look you, I get something for body. That's why you, I dey.
Baba, now you I go thank.
Na God, no be me.
Now you I go thank.
God ma Allah.
War. Baba,
Nah.
War no be like akamu.
Wallahi Allah.
War no be like my mind.
Wallahi, ba sai ka fada ba.
My boys die.
Ah, I die plenty.
My two eyes see.
Ah.
Nkechi, Ugoja, Adamu, Iskiya. All of them don't die, Baba.
I don't die everybody.
But I thank God. I thank God and I thank you.
Ah, bani bani, Allah, shine.
Baba.
Na.
I know say my people go don't think say I don't die.
Ah, wallahi.
Wọ́n ti rò pé mo ti kú. Even my friend.
Ah! Ọlọ́run ṣe. Ṣúwárí, gbogbo eré tí ò ti ṣe láti jọjọ yìí, alẹ́ yìí gangan la máa ṣe. Ẹ́ mo máa fún ẹ ní left, right, center, front and back.
Ìyẹn ló pè ní combined honors. Oh my God. Ah, it's man. It's been a while. Ọmọ, you remain so sweet. Ọmọ, wo front to easy. Bone to bone. O tẹ̀ ní Ruby, not to talk of tó fẹ́ bá sọ̀rọ̀.
You know, I miss you so much.
Oh, you can say that again. But I miss you more.
That's a lie.
Seriously. Anyway, just get me some water. I need some water.
Okay.
Níkẹ́, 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 get up, get up, Níkẹ́.
Madam, báwo ni lára yín? Kọ́ni Báyọ̀. Just Dr. Fine Kọ́ni. Ẹnu ojú gan o. Anyway, result mo ṣe fún madam. So èsì ẹ̀ jẹ́ kó yé mi pé wọ́n ti lóyún 7 weeks.
Doctor, doctor, please, can you just repeat that?
Ẹ jẹ́ ń ṣe bí obìnrin. Anyway, nǹkan tí mo mean ni pé your wife is 7 weeks gone.
Adenike, please, tell me it's not true. Tell me what the doctor is saying is not true. Oh. No. Tell me it's not true. Tell me it is not true. Sọ pé doctor yẹn parọ́. Sọ pé doctor yẹn parọ́. 7 weeks. 7 weeks, not 7 hours. Tó bá ṣì jẹ́ 7 hours, a ní pé mo ti dé. Who impregnate you? Who? Oh, Adenike. I love you. I love you. All I did, I did for you. I went to the war. Not because of my father, not because of my mother, because of you. Wà lóyún.
Lọ lóyún, ta ló fún ẹ lóyún, Níkẹ́? Níkẹ́, start talking. Start talking now. Or else I'll kill your father. I'll kill your mother, ọmọ mi. Ọmọ ẹgbẹ́ sójà ni mí. Sójà ni mí, you're not just a soldier, a colonel. Oh no, I'll kill your entire family. Bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí i. Ta ló fún ẹ lóyún? Please.
Èmi ló yẹ, èmi ló mọ̀, ẹ bá farabalẹ̀ gbọ́ tẹ́nu ẹ̀yà.
That is civilian.
Èmi nìkan ló yẹ, ló yé mi yéké, kò lè yẹ nìkan kan. Èmi nìkan ló yẹ o. Èmi ló yẹ. A kì í mọ̀ọ́rọ̀ bí ẹlẹ́jọ́. Èmi ló yẹ. A kì máa ń gbọ́ tó èmi lónìí o ẹ́.
So, this is you.
Báyìí ni wọ́n
Ìwọ ni. Ìwọ ló fíyàwó mi lóyún. Ha! Mo rọ tí bá gbọ́ píùn lẹ́nu ẹ̀. Ó ráwọn ọlọ́kadà ẹgbẹ́ ò fúnyàwó wọn lóyún. Ó ráwọn onímàrúwà ò fúnyàwó wọn lóyún. Ìyàwó tèmi ẹ̀fọ́ kọ́lẹ̀.
Báyọ̀.
Bàbá, ṣé o mọ̀ pé mo lè pa ẹ́?
Báyọ̀.
Tí bá pa ẹ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Báyọ̀. Jókòó. Jókòó. Báyọ̀. Ó rí i pé ńgbà tó pè mí lórí aago, mo ní ó fara rẹ balẹ̀. Mo lókun èwo ruru káwa ruru. Mo fẹ́ kó jókòó kó o máa wò mí lọ́nà ẹnu báyìí. Ǹlẹ́ o, ẹ jókòó sórí àga o.
Bàbá, kó tún jókòó.
Báyọ̀, ìwọ máa wòran. Ọ̀ya, jókòó. Òkété gbàgbé àbùsí yóò dégbà láti ọkà lérí. Ìwọ náà jókòó dáadáa, jókòó, jókòó báyìí. Adédìí ẹ̀yìn mọ́ ṣí àgọ́ lẹ́nu. Omi tí ń bẹ lọ́ọ̀ mi yìí, ọ̀sẹ̀ mú bẹ̀. Bẹ́ẹ̀ ni, bọ́ ọba wa pọ̀ tó ọba mú ń bẹ̀, ikú tó sáfù náà ni ó padà pa ọ́. Wàá gbà lọ́ọ̀ mi kó gbé mu.
Thank you, my friend.
Ọ̀yà, gbé mu, gbé mu, gbé mu.
Ó mú kó lọ kú dànù.
Gbé mu. Obìnrin mi, ìwọ náà gbà.
Bàbá.
Awò ń gbá lọ́ọ̀ mi. Báyọ̀, ọ̀yà gbà.
Èmi náà.
Bẹ́ẹ̀ ni.
Kémi náà mú.
Ọ̀kárí. Mo wá fẹ́ kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ wèmí náà. Omi tí àwa mẹ́rẹ̀ẹ̀rin mu yìí kì í ṣomi lásán o, amúlẹ̀nu o. Njọ́ mẹ́kẹ́ bá mulẹ̀ kì í mọ̀, ó dijọ́ bá dalẹ̀. Ọmọ èké tó bùwòrò kò tí ń yọjú wẹ̀yìn, ọ gbàgbé pé kì í ṣòjọ́ lolúwéré pani.
N tá a ṣe lónìí, odó ti dé. Ẹnikẹ́ni tí ọ̀rọ̀ yìí bá wá tẹnu ẹ̀jò láàrin wa lọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, kó tó di pọ́ mẹ́nu lé báyìí, ilẹ̀ jẹ́ ó ti tẹnu ẹ̀ jáde, olúwa rẹ̀ ọ̀pọ̀ jẹ́ tí ó fi kú ni. Ẹ gbọ́. Báyọ̀.
Bàbá.
Mo fẹ́ kọ́ ọ máa wò mí lọ́kàn báyìí. Ó rí àwọn iṣẹ́ tí mo ti ṣe fún ọ tí ń bẹ nú àgọ́ ara rẹ, tó jẹ́ pé tí wọ́n bá ta ọ́ kò ní ràn ọ́, bí wọ́n bá sá ọ kò ní ràn ọ́, tí wọ́n bá kì ọ́ mú ọmọ yọ́bọ́rọ́, tí wọ́n bá gbá ọ mú ọmọ jòwèrè. Akọ́ṣẹ́ ní ń bẹ lára rẹ. Ó rí wọn lọ́dẹ tí ó pe erin kó tọ́jú egbé, èyí tí ó pẹ́ fọ́ kó tọ́jú àjàbò, ọdẹ tí ó pa túùkù kọ́ mọ́ ṣàfihàn ojúgun. Ìdínú mo rí wípé ààyè rẹ ló wúlò, kì í sòkù lọ́jọ́ ìṣiṣẹ́ ńlá náà fún ọ. Ẹnikẹ́ni tí ẹ bá sì ṣerú iṣẹ́ náà fún, olúwa rẹ ò lè súnmọ́bìnrin kájọṣepọ̀ náà doyún o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bọ́ bá sá obìnrin kò ní jò. Gbogbo àgbàdo téèyàn bá sì yín gbà náà, olúwa rẹ̀ kàn yín dà sẹ́yìn gbá lásán ni. N tí ń bẹ lára rẹ̀ ò lè dọ́mọ mọ́, torí pé akọlà sí fún ọ, àṣàbò fún ọ. Orí kápẹ́ńgbà náà la ti ṣe abo fún ọ ni. Ó ṣeé ṣe bó o ṣe lójú ogun nínú wọn gé ọ lápá àbí wọn gé ọ lẹ́sẹ̀. Ó ṣeé ṣe kọ́ ọ má dé. Bí wọ́n bá wá gé ọ lápá àbí wọ́n gé ọ lẹ́sẹ̀, ṣó lè jókòó lónìí báyìí? Bọ́ ọ bá wò dáadáa, ó rí i pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ lójú ogun tẹ́ ẹ lọ, ìwọ nìkan lọ padà bọ̀ sí i, nítorí kọjá kan nìkan ní bẹ lára rẹ ni. Wá wo ọkùnrin tó ń wò yìí, aláàánú rẹ ni.
Eléyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, aláàánú rẹ ni, ó yẹ ó ṣe láàánú ni. Ẹni tá a bá ṣiṣẹ́ tí ń bẹ lára rẹ fún un, tó lè mú àfi tí fábàtì lẹ́yìn tó lódùmarè bá lànà fún tọlọ rèé sí èsì súnmọ́ ẹni ọba lóyún nìkan ni sí ara rẹ̀ lè bàjẹ́. Ọgbọ́ kò sì gbọ́dọ̀ mọ̀ pé ẹni lóyún, torí tó bá mọ̀ kò lè bàjẹ́. Ìyàwó rẹ tó lóyún tí wọ́n rọ́ lù ú ń lọ jẹ́ kí wọ́n dòmìnira ara tiẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Torí ìdí èyí mo fẹ́ kó o ṣe lóore. Bó ṣe ń wò yìí, ó ti báyà múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu, kò jújẹ, kò ṣeé tú dànù. Bẹ́ẹ̀ ṣe ń wo ìtẹ́ ẹ bá jù fájá báyà, ajá ò lè gbé, kò ló lọ, kò rí ṣe, nǹkan rìn kí náà ni. Ṣé láàánú kọ́ tara tiẹ̀ náà dìde?
It's okay, it's okay. Bàbá, nǹkan tẹ́yìn náà mọ̀ ni. Mo yan iṣẹ́ ológun láàyò ni látàrí ìgbà tí mo ti ń serve NYSC program mi. Kò ṣe pàlówó lè wà. We have money. And ìtẹ́ sọ yẹn, well, ó dá pé máa wo nǹkan kan ṣe. Àwọn nǹkan kan ṣe sí. I think to start with, I will give him ₦5 million.
Sórí báyìí, n ò kó má lè bá ṣe o. Ìwọ̀nba owó tó fún lọ́ fẹ́ para rẹ̀ sí un. Tó wò ń bá gbẹ́nu ókè, ó ṣeé ṣe kọjá láìsí lórí ìjókòó bí ọ wà.
But still, baba, ẹ̀yin náà ẹ wà nú kinní yìí o. Ẹ sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Tó yẹn pẹ́ ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá ti mọ where to go, how to go about it.
Ọmọ àlè ẹ̀wẹ̀, ọmọ àlè ò lè wúnú ràn rẹ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. O rí níwọ̀nba àgbà tí o ti súnmọ́ ìyàwó rẹ̀ yìí, tó bá gbọ́n bí ẹyẹ olúgbọ́n, tó mọ̀ bí àbábílẹ̀ ẹyẹ ìgbani, tó gbọ́n sásásá, oyún tí ń bẹ lára rẹ̀ ó wálẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ ìwọ sì ti pé lọ́kùnrin, ń gbòòyún ara ẹ̀ bá wálẹ̀, ìwọ rọ́ọ̀lù ọmọ tiẹ̀ gan tara rẹ̀ jáde. Ọgbọ́, àmọ́ mo fi ọ fàmọ́ra fàmọ́ra, dáríjìn kí gbogbo tí ń bẹ́lẹ̀ kó sì tán pátápátá, àní kó mi tán ká tó gbé nǹkan kan rùn. Ọgbọ́, má bínú.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹ ti bá mi sọ, àmọ́ dẹ̀ ti dáríjì. Bọ̀ nígbà tẹ́ tún sọ yìí.
Fàmọ́ra.
Ẹ má wo tiẹ̀ tí ọmọ fún wọn bá lórí lọ́yọ̀ ẹkún owó ni. Bàbá ẹlẹ́kún. Ó rí ọ̀rọ̀ rẹ̀ ọ̀wá gbẹ́kún ẹ̀rín lọ́yẹ̀ ọmọ rí. Ká pé ìgbà tó lóun ó fìbọn fọ́ ọ lórí un lọ́ba ti fọ́ ọ lórí. Sọ́ọ̀lọ́ yìí máa sunkún nù sáré. Ọ̀rọ̀ rí ọgbẹ́kún máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Kó dúpẹ́ lọ́wọ́ orí rẹ ni. Àmọ́ tá a sọ láàrin.
Irunmú lówó kò ṣe é fàtú, ẹnu kìnìún lówó wà o. Ìyá ti dòwó irọ́ dọ́là o, àkìtìyàn ti dópin ìsinmi dé. Ìsinmi dé o.
Orí nǹkan fàyọ.
Orí o.
Ó má ti rí nǹkan fàyọ.
Orí nǹkan fàyọ.
Orí nǹkan fàyọ.
Ó ti rí o.
Ó má ti rí nǹkan fàyọ.
Ẹ o.
Alágbẹ̀dẹ tó lórí lójú kan.
Lójú kan o.
Àfìgbà tó rí
Àfìgbà tó rí nǹkan fàyọ.
Àṣẹṣù àtẹnumọ́rọ̀ kì í jóná.
Kì í jóná.
Rẹ́gí ṣe rẹ́gí.
Rẹ́gí o.
Àpọ̀lọ́lọ́ tí wá pé bàbá.
Ó ti wá pé bàbá o.
Ìgbẹ̀yìn o.
Ìwí ni ìwí onílé o, ìfọ̀ ni ìfọ̀ àlejò o. Onílé ní kájẹ́ tán o, àlejò ní kájẹ́ ṣẹ́kù o. Ìsọ̀rọ̀ ní gbèsè o, ìsunkún sí ní gbètèga. Ìwò tá a wà pààrọ̀ bí káfíńdálá o. Orí ẹyẹ tí kẹyẹ yọ. Ó ti kẹyẹ.